Ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ l'Ékòó, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kò jẹ́ tuntun. Tẹ́ bá wo prophecy mi ọdún yìí, 2025, tó wà ń bẹ̀ ni pé ìjọba APC tí Tinubu head yóò máa move from one crisis to another crisis, one problem to another problem, tó fi máa kúrò bẹ̀. Wálé Ọlágúnjú lorúkọ mi, tí gbogbo àwọn èèyàn sì mọ̀ mí sí Wòlíì tí kì í wẹ̀. Orúkọ ìjọ tí Ọlọ́run fi mí sí ní Divine Seed of God Chapel Ministry, 1 Alfonso Road, lẹ́yìn NEPA ní Ṣáṣá, ní ìlú Ìbàdàn, Ọ̀yọ́ State. Wòlíì tí kì í wẹ̀ ní gbogbo àwọn èèyàn mọ̀ mí sí. Kì í ṣe bàbá tí kì í wẹ̀ o, wòlíì tí kì í wẹ̀, torí ṣe oríṣiríṣi bàbá ló wà ní Nàìjíríà lè. Ọlọ́run sì ni bàbá, Jésù sì ni bàbá, ṣùgbọ́n wòlíì tí kì í wẹ̀, Wálé Ọlágúnjú. Ṣe rí, láti ilẹ̀ lèmi follow àwọn people yìí. Wike ló ṣe iṣẹ́ tí Fubara fi débẹ̀, ó sì nídìí. Gbogbo àwọn olóṣèlú tẹ́ ẹ rí yẹn, ẹni tí wọ́n lè control, tí wọ́n jẹ́ bàbá fún wọn, máa fi síbẹ̀. Wọ́n fẹ́ ẹni tí ó ta wọn lẹ́nu, right? Ó gbé Fubara síbẹ̀. Bàbá wo ni legislator mẹ́ta tó loyal sí Fubara, 25 loyal sí Wike? Báwo lẹ ṣe fi pé àlàáfíà lè jọba ní state yẹn? Kò lè jọba. Wọ́n rà ń wò pé àwọn èèyàn wa tán lọ́kọ̀ tán kàwé, báwo lẹ ṣe fi kí ni possible? Àwọn ará bí ẹ ti ní two-third láti impeach Fubara láìsí pé wọ́n ní kinní. Mistake tí Fubara ṣe ni pé ìbá fọgbọ́n ra àwọn ará ẹbí mọ́ra, ìbá kó àwọn legislator mọ́ra, kò lè ráyè ṣe ìjọba rẹ̀. But ó ṣe openly, ó ṣe openly. Ìwọ kò tún wá wò wípé Wike wà lókè lọ́dọ̀ President Tinubu, anything can happen. Ìjọba òkè nìyẹn, agbára òkè náà máa lò. Wọ́n wá fẹ́ make ibẹ̀ yẹn ungovernable fún ẹni kan tó ń ṣẹlẹ̀ níbẹ̀ sí. Àwọn tó wá ń sọ wípé ẹ Tinubu impose kíní kan, wọn mọ̀ nǹkan tó ń ṣe. Ṣọbaṣọjọ́ ò ṣe bẹ́ẹ̀ nígbà tó bá Ọbásanjọ́ náà declare state of emergency. Ok, kò sí ìgbésẹ̀ tí Tinubu lè gbójú yẹn lọ. Nígbà tó ti ń blow oil pipe wa, tó ti ṣe gbá, tó ti ṣe gbá, wọn á ba nǹkan jẹ́, economy wa gbọ́ sí i, wàhálà dé. Tábà ní wọn ní máa pààyàn tó máa padà wọn lọ́kọ́. So the best option ni wípé kí president declare state of emergency, ká àlàáfíà lè jọba. Ẹ̀dí kan tó ṣẹlẹ̀, because open confrontation ni Wike ń ṣe. Wike náà tó dẹ̀ declare open confrontation, ó ní right. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa. Ìgbà tí PDP collapse, Wike àti Fayose ni o, ọ̀nà handle PDP o, kó tó ti pé àwọn Àtìkù wọlé dé. Wike sọ pé wọ́n lá máa fi ṣe vice president, wọ́n fi ṣe mọ́. Bó ṣe yarí nìyẹn. Nǹkan tó bí gbogbo wàhálà tí Wike wá fún wa ní òun lówó bá PDP jẹ́ nìyẹn. Àbí agreement is agreement, covenant is covenant, either genuine or counterfeit. Kí ló dé tán fún ní kankan? Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gangan nìyẹn ní Wike wá dé. Ah, ìwọ lọ ń lóyà sí àwọn PDP tí wọ́n dá o. Nǹkan tó ṣẹlẹ̀ gan níbẹ̀ nìyẹn. But wọ́n declare state of emergency, it's in order. Ó yẹ kó rí bẹ́ẹ̀ kí wàhálà má bàa ṣẹlẹ̀ ni o, kí wàhálà má bàa ṣẹlẹ̀. Kán dẹ̀ pètò, kán dẹ̀ ṣètò sí. At the end of the day, mi believe pé wọ́n máa resolve issue ẹ under 6 months, that's all. Torí pé Wike hellbent láti gba Rivers State fún Tinubu, ó ẹgbẹ́ nǹkan tó ṣẹlẹ̀, politics náà ní gbogbo ẹ̀, politics. Ṣẹ́ni nǹkan tó ń ṣẹlẹ̀ l'Ékòó, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kò jẹ́ tuntun. Tẹ́ bá wo prophecy mi ọdún yìí, 2025, tó wà ń bẹ̀ ni pé ìjọba APC tí Tinubu head yóò máa move from one crisis to another crisis, one problem to another problem, tó fi máa kúrò bẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ó wà ní prophecy mi 2025 èrè. Now, politics náà ni gbogbo wọn ń play. Tẹ́ bá wo Ọbaṣá náà ti ní àbíṣe pé òun fẹ́ jẹ́ governor. Ṣèyí Tinubu náà ti jáde, táwọn náà ti ń pọ̀ gbogbo géètì pé Ṣèyí Tinubu náà fẹ́ bẹ̀. So anybody tó bá wá fẹ́ ṣe kinní níbẹ̀ yẹ, nǹkan tó máa resolve sí nìyẹn. But tó bá pọ̀ Ọbaṣá gbọ́n nígbà tán ti gbẹ padà, tó ti dá sí, máa kó gbogbo àwọn tó fi yẹ mọ́ra, kò ní sí wàhálà kankan mọ́, because crisis yẹ ò lè tán lẹ̀ mọ́. Obìnrin yẹn ti jẹ speaker, àwọn kan ti support ẹ, ẹ̀mẹ̀kú tó tọ̀dọ̀ àwọn house ti support obìnrin yẹn. Tó bá túṣu dé kalẹ̀ kòkò, wọ́n á rí ẹ̀sùn sí Ọbaṣá.
Wọ́n á rí ẹ̀sùn sí lẹ́sẹ̀ àbí wọn ò sí bẹ́ẹ̀ ni. But àwọn kan wo pé nígbà tá ààrẹ ti dá sí, ààrẹ sì ní bàbá wọn, wọn ò ní ṣọ́ọ̀ṣì ní nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni. Ọbaṣá náà ti wò pé òun gbé ààrẹ mọ́ra. Ṣé àwọn other stakeholders wọn ní wà lẹ́yìn obìnrin yẹn ni? Obìnrin yẹn kàn déédéé gbé dà síbẹ̀ ni. Ọkọ náà kàn bá parí gbogbo aáwọ̀ tó kàn ń ṣẹlẹ̀ ní South bí. Ṣé ó wà nílẹ̀ Haúsá ni? Kò sí ní Haúsá náà. Ṣé dájọ́ ti pọ̀ ní Ọlọ́run bá ń parí ẹ̀. Ìjọba ààrẹ Buhari ò gbọ́, Tinubu ò gbọ́dọ̀ sọ pé nǹkan lọlẹ̀. Opinion tèmi lélẹ́yìí o. Tí ẹ bá jáde, ẹ rí i pé every news and corner ní Nàìjíríà, kò síbi tí ara ò ti ní ọmọ Nàìjíríà tí wọ́n dẹ̀ kí n ké. Àwọn tó bá sọ pé nǹkan wálẹ̀, ara ò ní wá, ó jẹ́ àwọn tí wọ́n ń jẹ lọ́dà Tinubu, ó jẹ́ àwọn tí wọ́n ń rí jẹ ńbẹ̀ tó ń rí nǹkan pọ́nlá. Now, èmi rèé, èmi máa ń jókòó, máa ń wò ó pé ṣé ojú yọbọ tí wọ́n pè ní Tinubu tó rule Èkó leléyìí? Ṣé ojú yọbọ tí wọ́n pè ní Bọ́lá Ahmed Tinubu tó rule Èkó, ṣé òun leléyìí àbí ànádá Tinubu? Kò tí ì yé mi o. Reason ni pé Ọbásanjọ́ withheld allocation Èkó. Báwo ni Tinubu ṣe manage Èkó láì yáwó, láì jẹ gbèsè, láì fara ní Èkó for many years? Lọ́básanjọ́ withheld allocation Èkó, ó dẹ̀ ṣe successfully. Ó ṣe wá jẹ́ pé nígbà tí Jagaban wá wà ní federal level, allocation wà ní ọwọ́ ẹ̀, Central Bank wà lọ, everything wà ní disposal, Nàìjíríà wà ní báyìí? Kì í ṣe Tinubu Èkó lélẹ̀, kì í ṣe Tinubu Èkó tí àwọn èèyàn mọ̀ sí Jagaban ojú yọbọ, kì í ṣe òun ni o, kì í ṣe òun o, because wọ́n withheld allocation wọ́n máa ń lára, ó dẹ̀ ṣe lè kó dáadáa. Wọ́n lè ṣe wá jẹ́ federal level. Èmi mọ̀ wípé Tinubu wà so generous, aláàánú ni. Ó sì jẹ́ pé nígbà tí bàbá ìwà darúgbó tán ni ò láàánú mọ́. Ṣebí arúgbó máa ń láàánú ni, tó wọ́n á ti mọ̀ pé ní tàm làwọn lè kú. Tinubu eléyìí ò láàánú àwọn ọmọ Nàìjíríà o. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ̀rọ̀ wa o. Èmi wà lẹ́kọ̀ọ́ of recent, mo rí báwọn èèyàn ṣe ń pariwo. Èmi sì wà lọ́yọ̀ State, mo rí pé báwọn èèyàn ṣe, mo rí báwọn èèyàn ṣe ń pè mí lẹ́kìtì, báwọn èèyàn ṣe ń pariwo. Àfi tá a bá fẹ́ parọ́, things are so hard fọmọ Nàìjíríà. Ṣé ẹni tó jẹ́ pé ẹ fẹ́ mú 5,000 lọ sọ́jà lẹ́ẹ̀fẹ́ síbẹ̀, irú ọbẹ̀ wo, irú ọbẹ̀ wo lẹ fẹ́ sè? O gbé policy kalẹ̀, àwọn ará ìlú ń pariwo pé policy ẹ̀ fara ni wọ́n. Why don't you reverse it? Dandan ni? Are we slave under you? Ṣé dandan ni? Ẹ wo àwọn dá previous leaders, tí wọ́n bá fi kún owó epo, tára ìlú bá pariwo, wọn á já wálẹ̀. Bàbá yìí ò já wálẹ̀ o. Ó lóun ti yọ subsidy, òun ti yọ subsidy. Ṣé ó máa wà ń bẹ̀ títí láéláé? Kò lè wà ń bẹ̀ títí láéláé. Ara ni ará ìlú. Ṣé Tinubu yẹn ló wá dẹni tí ò ní listening ear mọ́, tí ò tẹ̀ láàánú ará ìlú mọ́, tí ò tẹ̀ fẹ́ gbọ́ mọ́? Ok, àwọn ará ìlú ń protest, yes, ó normal. Àwọn ọmọ Israẹli wọ́n protest láyé Samuel, sọ fún Ọlọ́run àwọn à ń fẹ́ ọba. Ọlọ́run listen sí wọn, Ọlọ́run listen sí wọn. Ìyá Ọlọ́run tó dá ènìyàn ni ó listen sí wọn. Ó ṣe wá jẹ́ wípé ìjọba ọmọ Solomoni lélẹ́yìí? Àwọn Israẹli protest sọ́dọ̀ ọmọ Solomoni, wáyé bàbá ẹ ti fi ó ti fi àjàgà kú wa lọ́rùn. Ó ní ṣé tó bá jẹ́ pàṣẹ kan ẹyọ kan ló fi, èmi ó fi mẹ́ta kún. Irú ẹ̀ ni bàbá yìí ṣe o. Àwọn tó protest justice, wọ́n ní lọ́n sẹ́ni body allegedly o, àbí wọ́n ṣe ń pè ní sí life imprisonment. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? President Tinubu wá di dictator. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Láì sí àwáwí, ìyà ń jẹ ọmọ Nàìjíríà, àti Igbo àti Yorùbá àti everybody ni. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ok, o yọ subsidy is a gross mistake in his part. Kí ló yọ fún? O kàn débẹ̀, o ò study ohun tó wà nílẹ̀, o kàn yọ gbúra. Owó tó olówó wá fún àwọn gómìnà, kí ni wọ́n fi ṣe sílùú wọn? Kí làwọn gómìnà fi ṣe tí a fi ń jẹ àwọn èèyàn? President Tinubu ò rí ara rẹ̀ bíi bàbá fún gbogbo Igbo, fún gbogbo Yorùbá, fún gbogbo South, fún gbogbo Hausa.
Tí ebi bá ń pa ọmọ, tó bá wá ké bàbá, bàbá mi, ebi ń pa mí, tí bàbá tilẹ̀kùn mọ́mọ́ síta, àṣẹ kìí ṣe bàbá gidi nìyẹn, kìí ṣe bàbá nìyẹn. Wọ́n wá láwọn èèyàn sọ̀rọ̀ sí Tinubu lè ní ẹni tó bá ti sọ̀rọ̀ ṣèbí tó bá jà ẹni sí, ó ní ẹnìkan sọ̀rọ̀ sí Tinubu, youth corper oníkan lọ hàn jẹ sọ̀rọ̀ nìyẹn sọ. Ìwọ tó jẹ leader, ọmọ ẹ̀kọ́ wá sọ̀rọ̀ sí ẹ. Ìwọ tó jẹ leader, ṣé ẹ̀mọ̀ kó wá sọ̀rọ̀ sí ẹ? Ṣáwọn èèyàn sọ̀rọ̀ sí Jésù ni? Báwọn èèyàn bá rí Ọlọ́run kojú lójúkojú ní ìran yìí, wọ́n á sọ̀rọ̀ sí. Tí wọ́n bá rí Ọlọ́run lójúkorojú tó sọ̀kalẹ̀ báyìí, ẹlòmíràn tó ní fún ní bàbá àìtètè wá, tí wọ́n sọ bẹ́ẹ̀ ni? Ṣé bàtà ò sọ fún Jésù? Ò bá jẹ́ pé ó ti wà níbi, arákùnrin mi kì í bá má kú. Ṣé kò sọ sí Jésù? Adúró díẹ̀ títí tí ò wá, ìwà ẹ̀ ló jẹ́ kí arákùnrin mi kú. Ó nọ́mà kí àwọn èèyàn tí à ń ṣe àkóso wọn kí wọ́n fi ẹ̀hónú hàn. Even God Almighty has no joy over human being. Àbí ìgbà tọ́lọ́run bí Ádámù, ìwà àjẹnú èso, ó ní ṣe bí wọ́n lọ fún mi níyàwó, mo béèrè obìnrin lọ́wọ́ ẹ̀. Àbí kò kórè Ọlọ́run? Sádàmù ò kórè Ọlọ́run? Mo béèrè ìyàwó lọ́wọ́ ẹ̀. Obìnrin tó fún mi tí mo jókòó jẹ́jẹ́jẹ́ ló fún mi ní èso, mo sì jẹ́, mo béèrè owó lọ́wọ́ ẹ̀. That's just the point. Àwọn leader àwọn yìí, ó ní agbára lọ́pọ̀lọpọ̀. Ìyà ń jẹ ọmọ Nàìjíríà, níbo la fẹ́ kí lọ báyìí? Òun ló sọ pé ṣé Tinubu Jagaban nìkan ọjọ́ sí lélẹ́yìí àbí ẹlòmíràn? Tinubu táwọn èèyàn mọ̀ pé is a generous person, ṣé òun ló di báyìí táwọn wá ń pa àwọn èèyàn, táwọn èèyàn wá ń queue sí ilé ẹ̀ ní December bí àlìmọ́ ń jèrè, tí inú ẹ̀ sì ń dùn, tí wọ́n queue síbẹ̀ lóru mọ́jú bí àlìmọ́ ń jèrè, tó sọ gbogbo ọmọ Yorùbá àtọmọ Nàìjíríà di beggar? Ṣé bá pàlágbà ni n tó ti ń ṣe tẹ́lẹ̀ ni tó ń ṣàánú àwọn èèyàn, ó kàn change lójijì. Ó lájẹ́ pé wọ́n kà sí space orí bàbá yẹn. Ó lè jẹ́ sọ Fúlàní ló gbógun tí kò má bàa succeed. Yes, ṣé lásán leléyìí? Ṣé lásán ni? Níbo la fẹ́ lọ nílẹ̀ Yorùbá tẹ̀mí pé yà ń jẹ wá? Towards the situation, Ṣèyí Tinubu ó fi Yorùbá ẹgbẹ́ lẹ̀, ó lọ pín rice Haúsá. What an insult! Wọ́n ní charity begins at home. Eléyìí tó lọ ń pín nílẹ̀ Haúsá ní ìsìn tó ṣé ó máa mú kankan jáde? Kí ló tó kọ́kọ́ pín nílẹ̀ Yorùbá? Àbọ̀fẹ́ sọ pé òun mọ̀ pé bí ń pa Yorùbá ṣe bẹ́ẹ̀ àwọn yẹn bọ́n ṣe ń bú ẹ bẹ́ẹ̀. Ṣé ó pọ́nlé ọmọ president wa ló ń pín rice kiri? Ó sọ wọn di, ó sọ Nàìjíríà kìíní kan di beggar. Definitely àwọn náà mọ̀ wípé ìyà ń jẹ wá, nǹkan ò farasọ ní Nàìjíríà. Ṣé Tinubu náà ni ẹ? Ṣé Tinubu náà ni? Ṣé Tinubu lè change? Ṣé Tinubu táwọn lè change? Ṣé bàbá yìí lè change ni? Democracy àwọn ló jà fún o, kò sẹ́ni tó lè take credit yẹ lọ́wọ́ bàbá yìí o. Àwọn ló form NADECO. Tinubu wà lára àwọn tí wọ́n lé jáde o. Tinubu wà lára àwọn tí àwọn army ń ṣèṣì kiri o. Tinubu iná ni o. Ṣé democracy táwọn jà fún, táwọn sọ pé ó yẹ kó jẹ́ the best fún orílẹ̀-èdè wa, òun ló wá jẹ́ the worst under President Tinubu? I have no apology to render. Òun ló jẹ́ the worst. Ìwọ tó ń káàánú, tó ti mọ ìṣòro àwọn èèyàn, àti Ìgbò àti Haúsá àti Yorùbá ló ń gbógun ti máa ń sìn. Ìgbà tó ń pín palliative kiri, a ṣe adàtórí àkàn pé kì í ṣe n tí Nàìjíríà nídìí rẹ̀, torí pé palliative tó ń pín kiri, àwọn olè ọmọ Nàìjíríà olóṣèlú wọ́n kàjọ ẹ̀, wọ́n ó jẹ. Ṣé ó gbà? Ó dẹ̀ gbàǹgbà yẹn, ó stop it now. Kò sí kan tí President Tinubu fẹ́ sọ tó fẹ́ jọ èmi lójú. Bó ṣe máa, ẹ má gbàgbé o, in my 2020 prophecy, mo sọ wípé it's not in the mindset of God for him to rule Nigeria, pé ohun tá a máa máa rí leléyìí, pé hardship tí ó ṣẹlẹ̀ rí ló máa ṣẹlẹ̀. In my 2023 prophecy, it is not in the mindset of God for Tinubu to rule Nigeria, pé hardship tá ò rí rí ló máa ṣẹlẹ̀ o, pé Nigeria máa face serious hardship, òun ló ń ṣẹlẹ̀ yìí. Now mo wá jókòó pé ah, ó dá, ó kúkú sáà ti débẹ̀, ọ̀nà àbáyọ náà ní ká wá láti lè ran ìjọba lọ́wọ́. Wọ́n ṣe lẹ́sọ̀ báṣu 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 iná ìkíní, anybody tí ò bá tẹ́lẹ̀ kó lọ sí court. Ṣáájú ọmọdé ni, ṣáájú ọmọdé táwọn tó ṣẹlẹ̀. Wọ́n ṣàṣẹ lẹ́sọ̀ bó ṣe wọ́n. Wọ́n ní ààrẹ débẹ̀, ó dà, ó ti débẹ̀. Èmi pẹ̀lú àwọn èèyàn mi jókòó dà, Bàbá yìí ti débẹ̀, kí ni ká ṣe? Ọ̀nà àbáyọ ní ká wá. Àwa ṣe advertorial o fún ààrẹ yìí o, kí ìjọba ẹ̀ lè túbà, kó lè at least Yorùbá ni, àbí ọmọ Yorùbá ẹgbẹ́ mi ni, mi gbọ́dọ̀ wá ìṣubú ẹ̀, mi ìwá nǹkan kan lọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì o. Àwa gbé at least 14 or 7 point 17 point agenda. Ìkan nínú ẹ̀ ni pé a ní kó fix Nigeria power problem and reduce the tariff. Ẹ wo náà bó ṣe ń ṣe jẹgẹjẹgẹ. Ṣé ọmọ Nàìjíríà gbádùn iná lọ́dà President Tinubu, a Yorùbá man? Number two, a ní kó reduce the pump price of fuel. Òun ló sọ wípé a máa gbé wálẹ̀, ẹ lọ fọkàn balẹ̀. Kò gbé wálẹ̀ mọ́ o. Àwa remind ẹ̀ níbí, Punch ló gbé jáde pé n tó sọ rèé, má kúrò lórí ẹ̀, being a Yorùbá man. Number three, a sọ pé okay, embark on agricultural mechanization and food security. Ẹ wo jẹ bó ṣe wọ́n. Number four, ensure security of lives and property. Nítorí àwa wò pé ó yẹ ká ní input sí gọ́ọ̀mẹ̀ntì bàbá ẹ̀ kó tiẹ̀ ṣe dáadáa kára tù wá. Number five, enhance the purchasing power of the naira. Ẹ wo naira power ó ti wà very worthless. Owó Kútọ́nù ju owó wa lọ nísìnyí. Àwa wá wò bẹ́ẹ̀. Number seven, build a united Nigeria. Nítorí pé àwọn olóṣèlú tó ti wà ń bẹ̀, wọ́n ti dá èdè àìyedè, ẹ̀yàmẹ̀yà, religion politics, wọ́n ti introduce ẹ̀, à fẹ́ràn ara wa mọ́ làwọn agbóye kalẹ̀. Number eight, remove immunity, enact law that will curb corruption and deal with the perpetrator. Ẹ wo corruption bó ṣe pọ̀ orílẹ̀-èdè wa dé, àti ń bọ̀ lórí yẹ o, torí àwọn kan sọ pé wọ́n ní mò ń propagate sharia. Bẹ́ẹ̀ ni àwọn bàbá wa ń dá sharia fún wa nígbà tá a wà ní kékeré. Sharia táwọn Muslim gbé karí ó yàtọ̀ o. Sharia tí àwọn bàbá wa ń dá tí kọ́ńtì náà tí wọ́n tó bàjẹ́ báyìí làwa gbé dání. Number nine, create job opportunity for the youth. Ẹ wo lóṣòlẹ̀ bó ṣe wà lẹ̀, ẹ wo àwọn yahoo abẹ́rẹ́ bọ́n ṣe ń pààyàn, àbájọ máa ń pààyàn ṣe lórí èèyàn lọ́wọ́ pásọ̀ tó ń gbé èèyàn ṣoògùn owó kiri. Number 10, restore law and order. Law and order was never in existence in Nigeria. Number 11, a ní reverse all privatization. Privatization ló kó bá wa. Ẹ wo iná tó bá gbà lọ́wọ́ àwọn aládàáni dáadáa wọ̀nyí, ṣé òní túkọ̀ ṣe? Number 12, reduce duty paid on import as high duty divert import revenue to neighboring countries. Àní kò ṣe yẹn, àní kò ṣe yẹn o. Then number 14, look into the plight of the army, reform the military and the police. Ṣé wọ́n fẹ́ sọ fún wa pé wọ́n ti politicize Nigerian army? Ṣé wọ́n fẹ́ sọ fún wa pé wọ́n ti politicize the police? Ok, ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ní police ṣe, wọ́n ní kí IG Ẹgbẹ́tòkun kó lọ pé tẹ̀lé ẹ̀ ti pé, right? Though president right láti ṣe, àwọn kan lábẹ́ náà wọ́n á sọ pé n tó bá ti mú ká extend tẹ̀ náà eléyìí, ẹ gbọ́dọ̀ extend tiwa. Ṣẹ́ni pé wọ́n ti ti politics bọ̀? Ṣẹ́ni pé wọ́n ti ti politics bọ̀? Kí ló dé tí wọ́n jẹ́ kí máa yẹn máa lọ? Wọ́n jẹ́ kó máa lọ. Ẹni pé wọ́n ti ti politics bọ̀, ẹni kẹta wà lóṣè ó wá dá kún kòkó sílẹ̀. Tó bá di ọ̀la nísìsiyìí, táwùsá máa bá débẹ̀, tó bá gbẹ́lẹ̀ òmíràn síbẹ̀ náà, tó bá ní tó ń fẹ́ ni, ṣé a máa sọ̀rọ̀? Ok, wọ́n wá bẹ̀ sí falsify age wọn ní ọlọ́pàá. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Irú àwọn tó falsify age, ó yẹ kán dismiss ni, outright dismissal ni. Ó yẹ kí Ẹgbẹ́tògùn fi ẹ̀jẹ̀ lẹ. Ok, Ẹgbẹ́tògùn wúlò, right, as the president of Nigeria. Ṣé wọn lè fi ṣe minister of police affairs? Àbí ọ̀gá àwọn ọlọ́pàá náà sì ni? Ibi tó sì lè fi sí wà wàá lé good example tó jẹ́ pé kì í ṣe Yorùbá nìkan ló ní Nàìjíríà, kì í ṣe Hausa nìkan ló ní Nàìjíríà, kì í ṣe South South ní South East kan ló ní Nàìjíríà. Ó yẹ kọ́ mọ̀ pé àwọn yòókù ń wò wọ́n. Ẹ wo bó ṣe rí, ẹ wo gbogbo nǹkan tá a fún wọn. Tí wọ́n bá ṣe léyìí, Nàìjíríà túbà túṣẹ, wọ́n máa hail ẹni. Eléyìí tán pariwo 2027 yẹn ni, ṣé ó nídìí ni? Tí gọ́ọ̀mẹ̀ntì Tinubu bá dáa, wọ́n á bẹ̀ kó dó síbẹ̀ ni tó bá ṣe dáadáa. I recollect vividly ìgbà tí Tinubu wà ẹ̀, tí Jákàndé wà lẹ́kọ̀ọ́, àwọn èèyàn hail ẹni, bàbá kékeré, bàbá kékeré. Kò gọ́ọ̀mẹ̀ntì ò lè tó báyìí. Tí President Tinubu bá ṣe nǹkan tá a gbé síbí fún wọn, ọmọ Nàìjíríà máa wọ́n á bẹ̀ ni. But ọ̀nà àbáyọ now, ọ̀nà àbáyọ tí àwa propose ni o, táwa rò ni o, àti ní kò defy sọ privatization, àti ní kò ṣe kíní kan, kò ṣe. Òun mo sọ pé ṣé bàbá yìí, ṣé bàbá Èkó ìjọsìn ìlélẹ́yìí àbí Tinubu mi náà?
Àbí nǹkan kan ń ṣẹlẹ̀? Àbí ègún? Àbí táláṣẹ? Àbí àwọn sàdánù? Àbí àwọn bàbá yẹn ló ṣépè fún Nàìjíríà tí gbogbo nǹkan bá débẹ̀, táwọn leader kan bá débẹ̀ tí wọn kì í ṣe dáadáa? Àbí ìbínú Ọlọ́run ni? Definitely Nigeria is under the curse of Almighty God. Ṣé orílẹ̀-èdè wa lórí báyìí? Ẹ́ ẹ́ èmi fẹ́ sọ kíní kan fún yín o. Èmi sọ, Nigerian leader wọn ò gbọ́dọ̀ believe pé Nigeria ò lè break up. It can break up anytime. Tẹ́ bá sún àwọn èèyàn débi gànà, ṣé wọ́n ní break ni? Ṣé wọ́n ní revise ni? Ẹ́ àbí ìgbà tí àwọn ọmọ Israẹli tí wọ́n push wọn dé gànà, wọn ò sọ fún ọba wọn ni, "Go to your tent, Israel"? Tí àkàbà wọn bẹ pé Nàìjíríà ò lè break, irọ́ ni. Ohun tí Tinubu lè ṣe ni pé the only saving grace ni pé he should restructure Nigeria now. Kó restructure Nigeria now, total restructuring, total restructuring based on sovereign country, sovereign state, united without any form of division under United States of Nigeria. Nǹkan tó lè ṣe fẹ́ nìyẹn. Àwọn kan tán nísìnyí, wọ́n lè máa wọlé 27. Ṣé bó ṣe rọrùn nìyẹn? Ọ̀tẹ̀ ló rọrùn jù láti ṣe láyé. Ṣé àwọn yóò dìtẹ̀ wọn mú Jésù? Ẹ wo ìgbà tán ti ń dìtẹ̀, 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 dìtẹ̀. Ẹ wo bọ́n ṣe ń dìtẹ̀, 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 dìtẹ̀ ohun tí tọ́pa bàbá yìí. Kò sí tí wọ́n bá kó 1,000 ọmọ Yorùbá sílẹ̀ lẹ́nìí, agbára káká lẹ́rìí 200 tó máa lóun ó dìbò fún Tinubu. Ebi ti pa wọ́n, ìyà ti mú wọ́n lórí, ebi ti pa wọ́n. Ọ̀kadà ₦20 tẹ́lẹ̀, ó ti di ₦200 ọ̀kadà tí wọ́n gùn. Ẹ wo epo tí wọ́n rà, ṣe epo yẹ tó nǹkan kan? Ẹ wo epo tẹ́yìn fi owó kọlà tẹ́yìn fi gbé epo tí wọ́n ti láti kọ́. Ẹ wọ́n ní àwọn kan Tinubu wọlé lẹ́ẹ̀kejì, strategist ni. Irọ́ ni wọ́n pa. Wọ́n wà láàrin àwọn èèyàn ni. Ẹ the only solution tó lè bail out ni pé kó embark on total restructuring of the country, kó step on toes, torí Tinubu ò lè gba Yorùbá, kò lè break Nàìjíríà, agbára ẹ̀ ò ká. Èmi sọ ọ́ de ọ̀dọ́ mo dí àì kò lè ṣe ntọ́jú kó ṣe tó dídì sógun. Bàbá Awólọ́wọ̀ ò sọ̀rọ̀ break up Nàìjíríà. Bàbá Awólọ́wọ̀ sọ ìgbà yẹ àwọn jákèjì ẹ̀rí bàbá ni oníkan ṣe Lobo State. Bàbá tí restructure àwọn leaders ní òsùwọ́lò bàbá Awólọ́wọ̀. Bàbá tí ṣe sovereign country, sovereign state, wọn mọ́ ní ó ní kan ṣe Lobo State. Ó fọ ní four cardinal points, four cardinal points. Ǹdọ́ jọ mi lójú nípa ah, ṣe bí àwọn bàbá Akíntóyè wà nígbà yẹn o. Ẹnì kan pè mí jọ sí, ó ló mọ bàbá Akíntóyè kankan. Mo lóò mọ Akíntóyè, ó mọ, ó mọ Akíntóyè. Professor Akíntóyè mọ̀ pé mo mọ̀ òun dáadáa. Ẹ ò mọ Akíntóyè. Tó bá mọ Akíntóyè, wàá mọ̀ pé mo mọ̀. Ìgbà tí wọ́n, mo wá ń sọ fẹ́ni, mo ní ìgbà tí wọ́n ń ṣe free education ní Lobo State, Professor Akíntóyè, bàbá Ajásin, Professor Aluko, Professor Òkè, àwọn mẹ́rin tí wọ́n kóra wọn jọ tí bàbá Awólọ́wọ̀ káàkiri fún ọtí, mo ní lọ bẹ́ẹ̀ lọ́wọ́ bàbá. Ìgbà tí bàbá Awólọ́wọ̀ wà láyé, Professor Akíntóyè wà lára àwọn tí bàbá Awólọ́wọ̀ lọ sí Singapore àti iṣẹ́ kọ́ lọ́dà study bọ́n ṣe ṣe agric, gbogbo nǹkan wọn. So mo mọ̀, mo lè mi wà pẹ̀lú Bọ́lá Ìgè, Sunday Ọláwọ̀yìn, Chief Sunday Ọláwọ̀yìn lọ́rí àtàwọn ọmọ ọmọ gbogbo ohun tó ń lọ, torí èmi náà ń wo nǹkan tó ń lọ mẹ́. So Akíntóyè mọ̀ pé mo mọ̀ dáadáa. Èkìtì kan náà jọ wá, bàbá dẹ̀ gbé mọ́ra. Group wa la pè ní Àròlé Awólọ́wọ̀. Àròlé Awólọ́wọ̀ la pè. Àwọn ìlànà ló fi ṣe chairman ìlànà. Mo sì sọ fún gbà pé gbé ìlànà sẹ́gbẹ̀ẹ́ kan, Ọlọ́run ló lùlànà, dúró sí àròlé Awólọ́wọ̀. Kẹtẹ mú mọ́, bàbá mọ̀ wípé Awólọ́wọ̀ ò sọ̀rọ̀ break up, but bàbá ló lóun rí vision. Ìgbà tó rí vision, bàbá náà yẹ kó mọ̀ pé àwọn ará bí ò ní gbà. Ohun tó dá conflict lẹ̀ láàrin bàbá Akíntóyè àti Adébánjọ nìyẹn. Adébánjọ ò bá bàbá yẹn jà, bẹ́ẹ̀ náà ni Professor Akíntóyè ò bá bàbá jà, wọ́n ò jà. Interest, conflict of interest ni. Bàbá ní kíní ò ní ṣe ṣe kọ́ máa kó àyè Adébánjọ pé kọ́ máa kó Yorùbá sí ogun, kọ́ máa máa pa wọ́n. Nǹkan tó bàbá yẹn sọ fún èmi nìyẹn táwa dẹ́ gbà. But àwọn kan tó ń tẹ̀lé wọn náà sọ pé àwọn bàbá Adébánjọ ní ò jẹ́ kán gba Yorùbá. Ìbá bàbá ti kú báyìí, àbí bàbá sàtẹ̀ ti kú báyìí?
Àbí òkú ẹ̀ ló máa tún ní kọ́ máa gbà? Èyí wà tó gbọ́dọ̀ làwọn tó ń tẹ̀lé wọn kiri náà ní Ọlágúnjú kan, wọ́n ní prosperity àjọ. Prosperity wo ló ń jọ? Ẹjọ́ náà ni. Àbí mo ti lọ́wọ́ kẹ́ máa gba Yorùbá ni ìdí lọ́wọ́ bóòlù mi nìkan nínú 100 million yẹn màá wá ní ká má gba Yorùbá. Àmójẹ Tinubu tá Akíntóyè gbé kalẹ̀, ìjọ tó ń tàbí ẹ̀ tó ní tó bá ní kó gbé yẹn kalẹ̀, Tinubu, ṣèbí Tinubu ló wà bẹ̀? Kí ló dé tó lọ bá wọn? Ṣèbí Professor Akíntóyè àti Bọ́lá Ahmed Tinubu, wọ́n jọ form NADECO ni, wọ́n jọ wà papọ̀ ni, wọ́n jọ ṣe senator lẹ́ẹ̀kan ni. Mo ní bàbá, ẹ jẹ́ kí bàbá yìí lọ jẹ, kó lọ jẹ, kó lọ retire, kó jẹ́ patron fún wa. Bàbá yìí ti dàgbà. Kẹ́ ẹ yan ọ̀dọ́ ní diaspora, ẹ má yàn síbi torí wọ́n á gbógun tì, yóò sá lọ. Tẹ bá yàn lọ́hùn tí gbogbo àwọn ọmọ wa lọ́hùn tó ṣe nǹkan tó máa ṣe gbẹ̀yìn nìyẹn. Àwọn kan sọ fún wọn ní Adé Akíntóyè ní leader. Mo bá Akíntóyè du leader ni. Èmi bí tọ́lọ́run fi mí sí, mo wà as a prophet. Mi sọ pé mo lọ sọ́fíìsì gómìnà kan rí. I am not one of those prophets in Nigeria who eat troubles under any president or governor state. Kí mo wá káàkiri? Ìgbà tí Jonathan tó fẹ́ fún 100 million, mo ní mi ò fẹ́. Ìgbà tí Yar'Adua tán invite mi sí Àbújá, mo ní mi ò fẹ́. Ìgbà tó bá sọjọ́ wọn abẹ, wọ́n ní kí wọ́n fún mi ní ticket kí n lọ sí Jerusalem, mo ní kí n fẹ́ lọ ṣe, kí ni nǹkan tó ń wá káàkiri? Mo sọ openly kan já mi. Èrò síra àwọn pastor, prophet tó ń kíw sí kíní kan tó rẹ́kẹ̀dẹ̀, they were together. Ah, were together. I am in contact with God 24/7. The only way out ní kí máa yìí kó restructure Nigeria now, kí gbogbo àwọn àgbààgbà Yorùbá wọn ò mọnú. Èmi ti wọnú ju bí tẹ́ ń lọ yẹn. Tí Tinubu bá kúrò bẹ́ẹ̀, kí ni fẹ́ ti Yorùbá? Ṣé wọn ò ronú débẹ̀ báyìí? Ọlágúnjú ló ní ká má gba Yorùbá nation ni wọ́n gbé káàkiri. Ṣé ronú? Ṣé wọ́n ronú? Àwọn Haúsá tó ń gang up, ṣé wọn ò ní nǹkan nínú ni? Ṣé Tinubu bá kúrò mbẹ, àbí wọ́n bí ìpè kò ní kúrò mbẹ? Kingdom ìjọba kọ, kingdom ẹ̀wọ̀ ló wà títí láé? The only kingdom tó wà títí láé ní ti Ọlọ́run. Bó pẹ́ bóyá kúrò mbẹ, bí ó kúrò mbẹ tipátipá, ikú àmú kúrò mbẹ. Tó bá kúrò mbẹ kọ́, kí ni fate Yorùbá? Tí Haúsá bá débẹ̀, ṣé bandit ò ní wọ bí? Ṣé ayakìlà wọn ò ní wọ bí? Ṣèbí torí pé Tinubu wà ń bẹ̀ tó jẹ́ Yorùbá ló káwọ́ wọn kù, torí pé ọmọ Yorùbá jẹ́ àjì ló káwọ́ wọn kù. Ṣé bá ọ̀pọ̀lọpọ̀ Yorùbá, èmi ò rírú Yorùbá ìsìn mọ́ tí wọn ò lè ronú. Gbogbo eléyìí tí wọ́n sọ pé wọ́n ní adelé fún wa, adelé táwọn onítìrí yàn, èmi ò máa gbúrò adelé mọ́. Ǹjẹ́ òní Yorùbá wá di ọ̀dẹ̀ báyìí? Onítìrí wọn, Ọlọ́run ti gbalẹ̀ fún wa, ẹ lọ gbà. Àwọn tí wọ́n lọ gbalẹ̀, wọ́n wà lágòdì lọ́dọ̀ wa. Yorùbá ò lè ronú mọ́. I keep on saying, kí ni ó wà níbẹ̀? Onítìrí, Sunday Igboho, Gani Adams tí wọ́n ń jà, kí ni ó wà níbẹ̀? Ẹ sì lè fẹ́ gba Yorùbá nation. Ẹ̀yin tẹ́ já ṣáájú wa, ẹ̀ ń jà èpè níra ẹ̀. Àwọn ọmọ Sunday Igboho, àwọn ọmọ Gani Adams, àwọn ọmọ Onítìrí, ẹ̀ lè ṣe papọ̀ àti fẹ́ gba Yorùbá nation. Ẹ tó bá sọ fún ẹ pé nǹkan ṣe yóò da, ó di ọ̀tá yín. Àti fẹ́ gba Yorùbá nation, ẹ lẹ́ẹ̀fẹ́ gba Yorùbá nation, ẹ̀ ń bú ọba wa, ẹ̀ ń bú àwọn lórí. Ẹ tó wá sọ pé ọ̀nà ìlélẹ́ yìí o, ibi táyì ṣe yóò da, èpè níra ẹ̀. Ṣé bá ṣe ń ṣe nìyẹn? Ṣé àwọn Haúsá Fúlàní tí wọ́n wọlé Yorùbá, ṣé àwọn leader wọn ò mọ̀? Ṣé wọ́n búra wọn? Ṣé ìbò búra wọn? Èmi ò mọ irú àwọn òpònú Yorùbá tó wà níbẹ̀ tí dé adímọ̀ bóyá foreign agents wọn àkáǹtì Yorùbá. The word ọmọlúàbí, inú ìwé Yorùbá ló wà. Ọmọlúàbí táwọn bàbá wa tá a bá lọ́wọ́ tó gbé lọ́wọ́ lọ, èmi tó lè lórí. Èmi ò ní bú ọmọ Yorùbá ẹgbẹ́ mi láyé yìí kọ́. Ohun tó bá wù kó ṣe, kí n wá bọ́ sórí social media kí n máa bú ọmọ Yorùbá ẹgbẹ́ mi, kí n máa ṣépè fẹ́gbẹ́ bàbá mi, mo ń ṣe bẹ́ẹ̀. Nǹkan tó àwọn agitator yẹn ń ṣe nìyẹn. Àwọn tó tẹ̀lé wọn ló bà kí ni ẹ jẹ́. Ẹni pé mo sọ fún ọlọ́jọ́ yẹn, mo ní Yorùbá nation bẹ́ẹ̀ ṣe ń propagate ẹ̀ yìí, ó máa di Yorùbá nation no way for life. Ṣé kò dáa? Ọlágúnjú tó sọ ní 2021 ló tó ń sọ yìí. Ẹ lè gba Yorùbá nation bẹ́ẹ̀. Àtàbàṣe wa lọ́kan. Kì í ṣe pé mò ń bínú sí yín. Tí n bá bínú sí wọn, màá lọ bá Sunday Igboho ní Kútọ́nù tí wọ́n ti ọmọ mọ́lé for 5 hours. Ṣèbí Sunday Igboho wà ń bẹ̀? Ìgbà tí mo sọ́ọ̀tì tàṣí, wọ́n tún bú mi náà ni mo kàn rẹ́ ni. Ṣé ìmọ̀ nǹkan kan ni? Ẹ wá síbi ní sẹ, ẹ sọ fún Tinubu kó gbà fún yín. Ṣé bàbá sọ pé òun máa gbé Tinubu kalẹ̀? Kí ló dé tó lọ bá Tinubu pé pín Nàìjíríà? Kí ló tó ṣe? Ṣó lè pín? Ibi tó bá ti ń sọ fún Tinubu kó pín ní Yorùbá mìíràn àtúndìde pé ààrẹ má gbà o. Ìwọ tó sọ pé kó pín yẹn gan ni ó tún mú ẹ lọ́tà tó bá di ayákìlá sí ẹ. Ijó Yorùbá ṣòro jó, ijó Yorùbá ló complex jù láyé. Nǹkan tó yọ àwọn agitators yẹn ni ijó Yorùbá. Haúsá wọ́n sì cooperate ju Yorùbá lọ. Yorùbá tún lọ bá wọn lẹ́yìn pé ààrẹ ọ̀tá tó fẹ́ bàjọba ẹ̀jẹ̀ lélẹ́yìí, ṣèjọba òde.
Ó dà, kí ni nísìnyìísìn tí bàbá Akíntóyè nísìn tó fi sọ pé kọ́ release Sunday Igboho kó padà sí Nàìjíríà? Kí ló dé tí bàbá Akíntóyè padà síbí? Kò sí nísìn. Mo ní the government should swallow their pride. Ẹ jẹ́ káwọn agitator wà, ẹ embrace peace. Ó dà, kí lẹ fẹ́? Kí ló dé? Kí ni reason tí ẹ fẹ́ fi kí Nàìjíríà pín? Kí ló dé? Bọ̀dé, mi ò fẹ́ dá sọ̀rọ̀ yẹn mọ́. Some time ago, àwọn kan, àwọn pásítọ̀ bíi méje kan wá bá mi, wọ́n ní kí n wo fọ́nrán kan tí Sunday Igboho ṣe. Wọ́n ló pe bàbá Ọbásanjọ́ ní ìnàkí. Wọ́n ní mi fẹ́ sọ sí. Wọ́n rọ̀ mí títí tí mo ní mi fẹ́ sọ. Wọ́n á ní kí ló dé bàbá? Mo ní wá, èmi ò ní sọ sí. Tí n bá sọ sí àwọn supporter ẹ̀, ọ̀tọ̀ ni wọ́n máa sọ. Òun ló mọ ohun tó ní tó pè nínà kí o. But Bíbélì tèmi sọ pé ká máa lépa àlàáfíà. Ò ní láti bú bàbá. Wọ́n ti máa sọ sí àwọn èèyàn sọ. Mo ní for that reason mi ìfẹ́ sọ sí, torí mo náwó, mo nára, mo ti ṣe gbogbo táwọn supporter ẹ̀ tí wọ́n mọ nǹkan kan tó kàn ń sọ sọkúsọ dáadáa. Kí wọ́n mọ̀ nípa Nàìjíríà? Àwọn supporter tó ń kó káàkiri, àwọn yẹ gangan gangan ló jẹ́ wọ́n bá kí ní ẹ̀jẹ̀ mọ́ wọn lọ́wọ́. Ẹ̀ ń bú ọba, bújòyè, búgbá. Bóò làwọn leader ṣe máa support? Wọn ò ní support. Wọ́n wá rí wa bí àkàwé. Ìyẹn lèmi sọ fún gbà pé kí ló dé tá a lo ọgbọ́n NADECO, kí leader pọ̀, kí Sunday Igboho jẹ́ garrison commander, Gani Adams kó jẹ́ garrison commander, Onítìrí kó jẹ́ garrison commander, kí àwọn yòókù kan leader pọ̀. Wọn à ní mẹlẹ́ tí wọ́n mú ṣe bí wọ́n ṣe finish the military regime yẹn. Wọn ò mẹ́ni tó mú ebi àwọn Adésanya wà bẹ̀, Adébánjọ wà bẹ̀, Akíntóyè wà bẹ̀, àwọn military leader ọ̀mẹ́ni tó kàn mú mọ́. Gani Adams nìkan náà mú, tó bá ti túbọ̀ wọ́n ti gbè jùlẹ̀. Ẹni tó dẹ̀ jẹ́ engine room gangan gangan ni Frederick Fasehun, olódà OPC sílẹ̀. Wọn ò mẹ́tọ́ mú. So ọgbọ́n Yorùbá tí wọ́n lò tí wọ́n fi dáná ẹ̀tẹ́, ọgbọ́n yẹn lèmi sọ fún pé ẹ̀ ṣe já dá ọgbọ́n yìí so that tó bá tẹ̀lé léyìí, ẹlòmíà jáde. Ok, wọ́n lé Akíntóyè, wọ́n lé Sunday Igboho, Yorùbá Nation tí okú kò jìjì. Ìwọ jáde kó pariwo Yorùbá Nation nana kábíyà lọ Agodi. Wọ́n tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni ọgbọ́n fà fún Yorùbá, ṣùgbọ́n àló ọgbọ́n wà fún Yorùbá o, àló nì. Nígbà àwọn tí Yorùbá people tó bá fẹ́ break Nàìjíríà lè wọ́n á break ẹ̀. Mo gbàgbọ́ bẹ́ẹ̀. Tó bá fẹ́ break Nàìjíríà lẹ́nu, táwọn leader Yorùbá lè break ẹ̀ o. Tó bá dẹ̀ ń rò pé Yorùbá ò ní lọ, wọ́n lè lọ, àfi tẹ́ bá ṣeun gangan tó máa mú inú ará ìlú dùn. Ok, leader of the people làwọn Sunday Igboho, àwọn Nnamdi Kanu, wọ́n dẹ̀ wà so popular. Ẹ jẹ́ káwa wò àwọn people yìí, wọ́n rí pé ìyà ń jẹ àwọn èèyàn, wọ́n dìde. Ìyà ń jẹ àwọn èèyàn wọn, ẹ ti Nnamdi Kanu mọ́lé, ẹ gbé Samuel Ekpa síbẹ̀, ẹ lé Sunday Igboho àtàkìtò, ẹ lé wọn wọgbó lọ, kọ́lé máa gbé abroad. Ṣé tẹ́lẹ̀ bá kúrò bẹ̀, tí Tinubu bá kúrò bẹ̀, ṣáwọn yóò tún ní dìde? The time is now kí máa ń research media come pound people yẹ wọlé. Èmi support pé káwọn Nnamdi Kanu kan release ẹ. Èmi support kí Sunday Igboho, everybody kan wá sí Nàìjíríà, kan jókòó, kàlàfẹ́ àlejòba. Kí ló ń ṣẹlẹ̀? Mo gbàgbọ́ tó bá pa àwọn bọ́ọ̀sì ẹ tí ìjọba research Nàìjíríà, wọ́n á gbà. Bọ̀tẹ́lẹ̀ tí Tinubu abẹ nísinsìnyí, táwùsá bá débẹ̀, àwọn bọ́ọ̀sì á dìde. That's just the point. Restructuring ni. Akíntóyè dẹ̀ sọ̀rọ̀ restructuring. Mo rí omi ìmọ̀ bóyá bọ́ọ̀nà yẹ tipẹ́tipẹ́ o, bóyá ṣe ni ó sọ̀rọ̀ restructuring. That is what they want now. Solution yẹ. Tẹ́ bá wo prophecy mi 2020, ó wà ń bẹ̀ pé kí wọ́n máa underrate El-Rufai. Prophecy mi 2020, ó wà ń bẹ̀ gédégbé gédégbé. Sun newspaper ló gbé jáde. Ẹ máa underrate máa lọ́jọ́ iwájú o, ẹ máa underrate máa lọ́jọ́ iwájú. Now, ó wá dìde lẹ́nu El-Rufai yìí. Ṣé mo sọ kíní kan lẹ́ẹ̀kan? Mo ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe mistake, gross mistake and silly mistake. Mo ní àwọn kan ló bà gọ́ọ̀mẹ̀ntì jẹ́ kó tó débẹ̀. Nínú àwọn tó bà gọ́ọ̀mẹ̀ntì jẹ́ ní El-Rufai wà. El-Rufai ló sọ wípé ẹni táwọn máa gbé sí ipò ààrẹ, ó gbọ́dọ̀ ready láti yọ subsidy. El-Rufai ni ó gbọ́dọ̀ yọ subsidy, pé it's a must. El-Rufai yìí olóògbé Buhari wá. El-Rufai yìí Ó wà lára àwọn tó gbé Tinubu wá. Yes, ìgbà tí wọ́n ń pe Lawan, former Senate President, El-Rufai ló sọ pé Tinubu ni pé presidency gbọ́dọ̀ lọ sí South. Mo fún máa ní credit to that. Ó ṣe dáadáa níbẹ̀ yìí. El-Rufai ṣe dáadáa níbẹ̀. Ó wo mọ́ Tinubu, I mean, ó wo mọ́ Buhari àtàwọn yòókù lọ́rùn ni ló bẹ̀ sí lọ káàkiri. Ó ṣe dáadáa níbẹ̀. Kò yẹ kí àwọn kan ní APC wá humiliate máa yẹ bẹ́ẹ̀. Ẹ̀rí bí Genesis problem tó ṣẹlẹ̀ ṣe pé máa yẹ, Tinubu ló promise yẹ nígbà tó lọ sí Kaduna tó ṣe pé ó ní kò gbọdọ̀ sá kúrò Nàìjíríà. The video is still there. Ó ní ọjọ́ máa ṣèjọba ni. Ó wá dípẹ́ tó fẹ́ ṣe mínísítà. Ẹni bá ṣe ń di pẹpẹ gbọ́dọ̀ jẹ́ nídìí pẹpẹ ẹ̀ central bẹ̀. Ẹni bí tí ọ̀tẹ̀ ti ń bẹ̀rẹ̀, ẹ̀ wá bẹ̀ sí ń gbógun tì bí tẹ́mi èṣù ti wọnú ẹ̀ ni ìyẹn wá dó bẹ́ẹ̀. Nasiru yìí náà ló wà ní Àbújá tó ń wọlé anyhow. N tó fi lélẹ̀ náà ní Wike ń ṣe ń sìn olùkọ́kọ́ ń wọlé anyhow ńgbà yẹn tágbára ń gùn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ìgbà tó tún jẹ gómìnà ní kínní, àwọn èèyàn wa ní Southern Kaduna, ó tún gbógun tó ń pa àwọn nǹkan dìgbà. Ẹ wo àwọn workers tó di ta. Ìyẹn tó dó bẹ́ẹ̀. Òun náà ló fòfin sílẹ̀ níbẹ̀ pé ẹ gbọ́dọ̀ wàásù ọ̀rọ̀ Ọlọ́run, Christian ló gbọ́dọ̀ ṣe. Ṣé irú ẹni yẹn náà ni ó wàá jẹ ààrẹ Nàìjíríà? Àfi kí gbogbo Christian Nàìjíríà kẹsà lọ sígbó, kẹsà lọ sí Sahara Desert. Ṣé ẹni yẹn náà tó fẹ́ gbàjọba nìyẹn lọ́wọ́ Tinubu? Wọ́n bá fẹ́ gbàjọba gbà lọ́wọ́ bàbá yẹn ni. Èmi ló kàn láti jẹ nǹkan tó fẹ́ fìjọba ṣe nìyẹn. Tinubu èyí tó jẹ́ tó ìbọn náà sọ pé èmi ló kàn, àwọn náà ti tún gágọ́ fún èmi ló kàn, wọ́n á gbà lọ́wọ́ ẹ. Only the miracle of the century ló lè jẹ́ kó jọ ẹ jẹ́ káwọn kan máa tan Tinubu bẹ̀. Ọ̀tẹ̀ ló rọrùn jù. Ṣé àwọn yẹn lọ fẹ́ gbéjọba lé lọ́wọ́? Ẹ tó ti ṣèjọba yìí tó ti tọ̀ wò, ṣé wọn mọ̀ pé gbogbo àwọn leader wọ̀nyí, owó Nàìjíríà ni wọ́n jẹ, ìsọsí tiwa náà ń lò wọ́n gbọ́ kọ́ ara sọ̀rọ̀ ni? Iṣẹ́ wo ni wọ́n ṣe tán débẹ̀? Rufai yẹn ló wá ń spearhead wọn nísìnyí. Ṣé tó bá táwọn party ẹ̀ bá kóra Johnson, ẹ Rufai náà ò ní sọ pé òun fẹ́ jẹ ààrẹ? Ṣé kò ní contest pẹ̀lú Àtìkù? Ṣé wà lánàá tó ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn? Wọ́n fẹ́ lé Tinubu kò mẹ́. Àwọn ọlọ́jà bàjọba yẹn jẹ́ o. Àwọn Rufai yìí náà ni o. Ìgbà tí Tinubu débẹ̀, òun ló sọ pé Tinubu nídìí kí Yorùbá kan bá sọ̀rọ̀. Ẹ wo Sani Uba, gómìnà Kaduna State tó gbà pò lọ́wọ́ ẹ̀, ó débẹ̀, ó wo gbogbo nǹkan, ó yẹ ìwé owó wò fínífíní, ó pariwo, ó ní Nasiru ti kówó jẹ o. Ìwọ ààrẹ ọmọ Yorùbá, ìran Yorùbá ló gbọ́n, Ọlọ́run fún wa lọ́pọlọ. Ìwọ débẹ̀ kan ṣe jùà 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 káàkiri, wọ́n ní Tinubu yáwó. Kò sẹ́ni yáwó ìgbà tó sọ wọ́n treasury. Tó bá wà ní treasury, ṣé Tinubu fẹ́ yáwó ni? Báwọn mìíràn ṣe ní oníṣìí kó yàtọ̀ sí tèmi o. I reason better at least. Ṣé tó bá wà ní treasury, ṣé Bọ́lá Tinubu máa yáwó kiri? Kò sí reason. Ìgbà tó débẹ̀ tó pa àwọn tíbi tí pọ́n wọlá, wọ́n ti pọ́n gbogbo economy, wọ́n ti pọ́n gbogbo treasury dá. They do the treasury in a reckless manner. Ẹ lọ wo prophecy mi 2020 ni mo sọ wípé àwọn ìjọba Buhari ti bà economy, wọ́n ti loot in a reckless manner. Ẹ lọ wo pé ìjọba tó bá débẹ̀, ó máa ní problem. Ẹ lọ wo 2020 prophecy mi. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ṣé báwọn kan ló bàjọba ẹ jẹ́ báyìí tó wà dàbẹ́ pé Tinubu kò tiẹ̀ mọ kankan, kò tiẹ̀ lè ronú, kò sí kankan bẹ́ẹ̀ mọ́? Abá kankan ní fún sanwó òṣìṣẹ́. Ṣebí àwọn èèyàn ẹrù sáyìí ni. Ok, wọ́n ní allegedly wọ́n lé Emefiele, wọ́n lọ ṣòwò pàṣẹpàtà. Kí ló ṣẹlẹ̀ sówó Emefiele sáré? Kí ló tí ò probe wọn? Kó lè jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ẹ wo ohun tí mo bá o, kò sówó ní treasury o, gbèsè tí wọ́n fi lẹ̀ fún mi rèé o, ẹ gbà mí ọ̀rá ìlú. Eléyìí tí wọ́n ń sọ̀rọ̀ sí máyẹ̀ tí máyẹ̀ wá ń dọ́gbọ́n tó gbé tax lé wa lórí, kò ní rí bẹ́ẹ̀. Àwọn ọmọ Nàìjíríà ti mọ̀ pé ah, wọ́n ti bà nǹkan jẹ́ fún bàbá yìí. Ìtí máyẹ̀ tí mo fi sọ pé bàbá yìí kò yé mi mọ́, that is conspiracy. Òun bu àwọn tó bà Nàìjíríà jẹ́, òun bu àwọn èèyàn ẹ kọ́ má bàa sọ pé ó dalẹ̀, ọ̀dọ̀ ọ̀dàlẹ̀ kọ́ lélẹ́yìí. Tí mo fi sọ pé Ifá kò mọ tó ń ṣe. Àwọn akẹ́kọ̀ọ́ mi jọ ni wọ́n ní kí ló dé tí mo sọ Tinubu fún mi, ṣé mo bà lórúkọ jẹ́ ni? Àbí kí lèmi pẹ̀lú Tinubu fà papọ̀? Ààrẹ Nàìjíríà ni, ṣé mo fẹ́ bà lórúkọ jẹ́? Ifá ni mo wádìí ẹ̀ nínú ẹ̀mí ni pé irú èèyàn wo ni bàbá yìí? Àló wá sí Ìjẹ̀bú Ògùn, Ó ní ẹgbẹ́ kínní ọ̀hún wá, èmi lókàn, gbogbo nǹkan change. Wọ́n sì gbé fún un. Mo bá wọnú àdúrà lọ, Olúwa, irú agbára wo ni bàbá yìí ń lò? Ṣé mo wá sọ fẹ́ni, ṣé ìwọ ọmọ tó ń pè ní Ifá ni? Authority ló ń jẹ́ bẹ́ẹ̀, authority ló ń jẹ́ bẹ́ẹ̀, authority ni máa yẹ. Ẹ mọ̀ tó ń pè ní Ifá ni odù Ifá. Ntí Ifá bá ti sọ, ó tán, abẹ́gẹ́. Agbára ní agbára Ifá ni, Ifá ni, authority ló ń jẹ́ bẹ́ẹ̀. Àbí nínú Bíbélì, mo ní ẹni ẹ wá bí pé kí ló dé tí mo lọ wádìí, mo ní ṣé Dáfídì sọ pé ẹgbẹ́ fódù wa, ẹ bá mi wádìí ọ̀ràn? Èmi náà gbé fódù Olúwa kalẹ̀ mímọ́. Olúwa, irú èèyàn wo ni Tinubu? Olúwa sọ pé Ifá ni. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ifá ló wá di báyìí tó ń ṣe báyìí. Kọ́lọ́run gba bàbá yẹn. The right time ní eléyìí tí Yorùbá àtàwọn bàbá gbọ́dọ̀ bá bàbá yìí sọ̀rọ̀. Ẹ já restructure Nàìjíríà. Ẹ má bá bàbá yìí sọ wípé kó break Nàìjíríà. Ó ti ní tipátipá lèèyàn fi ń fẹ́ràn òrìṣà. Ó ní tipátipá ni wọ́n fi ń fẹ́ràn Ṣàngó. Òun ò fẹ́ gbọ́. Ó dá, here is a better alternative. A lè máa lọ báyìí, Nàìjíríà ti bàjẹ́. Nàìjíríà ò gbọdọ̀ wà báyìí, Nàìjíríà ti bàjẹ́. Àtàbàntara wa, eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ. Àwọn màmá wa ń kú, àwọn ọmọ wa ò lè lọ sí school mọ́. Ẹ wo Òkè Ògùn Poly níbẹ̀ ń sìn, acceptance fees is ₦45,000. Pé mo fẹ́ l'admission o, mo gbà o, nítorí kọ̀kọ́kọ́ sójọba nìyẹn. Àwọn leader wa, ṣé wọ́n rírú ẹ̀ ṣe? Ṣé wọ́n ṣe irú ẹ̀? Ṣé wọ́n san acceptance fees? Ẹ kò sí gbogbo nǹkan wọ̀nyí. Nàìjíríà ti bàjẹ́, àtúnṣe ló kù. Yẹn mo fi sọ fún Yorùbá, the time tí Yorùbá gbọ́dọ̀ forí korí ni. Ẹ gbàgbé differences o. Tí máa bá kúrò bẹ́ẹ̀, yà jẹ Yorùbá o tó pọ̀. Haúsá dákẹ́ bẹ́yẹ, ṣáṣá Fúlàní máa dárí jìnnà ni. Wọ́n gbà pé orí ń ta wọ́n nísìn, wọ́n rí i pé Tinubu ló fi àjẹ wá, wọ́n á dẹ̀ rí i pé gbogbo Yorùbá ló fi àjẹ wá, wọ́n á jàró o. The time tí báyìí gbọ́dọ̀ restructure Nàìjíríà ni based on sovereign country, sovereign state, united without any form of division under United States of Nigeria. Kóńkà ló máa develop state yẹn, genuine innovation, development kó take off from local government. Ìyẹn later government ṣe káàkiri yẹn. So yẹn ni ṣebí àwọn Amẹ́ríkà ṣe bọ́n ṣe ṣe nìyẹn. Ẹ wo Amẹ́ríkà tẹ́ ń wò yẹn sí, oríṣiríṣi ẹ̀yà orílẹ̀-èdè ló wà bẹ́ẹ̀, they live in peace. Ẹ wo United Kingdom, oríṣiríṣi ìlú ló kóra wọn jọ síbẹ̀, wọ́n dẹ̀ pè wọ́n United Kingdom. Bẹ́ẹ̀ náà l'Amẹ́ríkà, wọ́n dẹ̀ pè wọ́n United States. Ṣé oríṣiríṣi ẹ̀yà kọ́ ló wò ní? Ẹ wo Burkina Faso bẹ́ẹ̀, ó wá ń bí tiwa tádẹ̀ ní lọ́pọ̀lọpọ̀ pípé bí àwọn leader wa ọmọ tó ń ṣe, wọn mọ tó ń ṣe àtọ̀. Sọ̀rọ̀ nìyẹn. It is a criminal then. That is aiding and abetting conspiracy. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ayédèrú yìí, ó mọ̀ pé kò wọ́n sọ kí ló dé tẹ̀yìn wá sọ pé òun nìkan gbé síbẹ̀. Ìsọkúsọ nìyẹn. Ara àwọn leader tó bá Nàìjíríà jẹ́ nìyẹn. Sọ̀rọ̀ nìyẹn. Bọ́sẹ̀ sí àfihàn ṣe tó ṣe oníkíní wọn ní kíní yóò dá òdẹ̀rẹ̀ agbójúfò dá òun náà òun fẹ́ tipátipá. Ó yẹ kọ́ ọlọ́pàá mu fún conspiracy. Ó yẹ kí wọ́n mú Nasri. Kí ló fẹ́ sọ nísìsiyìí tó fẹ́ gbọ́? Látàyè Ọbásanjọ́ ni wọ́n ti sọ̀rọ̀ ayédèrú certificate Tinubu, kò jẹ́ tuntun. Ìbá àwọn Afẹ́nifẹ́re náà, àwọn Olúfàlà, àwọn bàbá Adébánjọ, àwọn náà ló lọ bẹ Ọbásanjọ́ gbà yìí kọ́ndẹ̀gbà. Ara ń tàfi lọ́ ànádà kò sí Nàìjíríà náà ni. Ìwọ ṣẹ̀ṣẹ̀ wá jáde olú ẹ̀yìn mọ̀, ìsọkúsọ gbà ni. Ara gimmick láti jájọba gbà lọ́wọ́ bàbá yẹn. Kí ló fẹ́ sọ nísìnyí? Ìgbà táwọn ti bí ẹ̀ ń sọ, kí ló dé tóun ò sọ sí? Kí ló dé tí ò sọ̀rọ̀ pé òótọ́ ni kinní? Wọ́n wá di pé wọ́n fún appointment, ministerial appointment, wọ́n á ṣe ìsọ̀tún ẹgbẹ́ yìí, ẹgbẹ́ yẹn kúrò lọ́jọ́ kò ní ìtumọ̀ lọ́dọ̀ tèmi. Gbogbo àwọn Nàìjíríà mọ ohun tó ṣẹlẹ̀ yàtọ̀. Wọ́n pè mí síbẹ̀, iv ni, so kò jẹ́ tuntun. Babangida pè mí síbẹ̀, iv rèé. Wọ́n pè mí síbẹ̀, wọ́n invite mi síbẹ̀, iv rèé. Nínú ohun tí Babangida sọ, èmi rí inconsistency ní statement Babangida tó ló ti ń dàgbà. Babangida sọ wípé Abacha ló ní kàn jẹ́ kàn annul election. Ṣé Abacha wà láyé láti defend ara ẹ̀? That is my question. Abacha wà láyé láti defend ara ẹ̀? Ṣé tá Abacha bá wà láyé, Babangida sọ, ṣé kò ní dákú nípa yẹn sílẹ̀? Ìyẹn number one.
Number two, ó ní we annul the election in the interest of the nation. We, kò sọ pé Abacha annul the election in the interest, we and which means òun gan mọ̀ sí, òun gan mọ̀ sí. Èèyàn máa ń parọ́ mọ́kù ni. Ẹ jẹ́ ká gbé ẹsẹ̀ gbẹ̀ kan. Òun gan mọ̀ sí wọ́n annul election nítorí inordinate ambition. Babangida ò lè sọ fún èmi tá a bá jókòó wípé òun ò mọ̀ pé láti ilẹ̀ l'Abacha ló ti ní ambition láti dead of state. Abacha wà ní Ìbàdàn bírí GOC div. Mo ní àwọn èèyàn méjì tó súnmọ́ Babangida dáadáa, Colonel Fred Chijuka and Colonel Fred Chijuka yẹn, òun ní Army Public Relations Officer ní div. Then Colonel Ikariba is the garrison and signal commander. Ìwé two appointment, garrison and signal commander. Àwọn méjèèjì, mo close mọ́ wọn báyìí. Àwọn méjèèjì ẹ̀dẹ̀ close mọ́ Abacha. Nínú body language Abacha àtàwọn ọmọ méjì yẹn, èmi ti mọ̀ wípé Abacha fẹ́ di head of state ní tèmi. That was then. Èmi mọ̀, kì í ṣe wípé Olúwa fi hàn mí nígbà yẹn, ṣùgbọ́n nínú body language máa ń yẹ ọ̀rọ̀ ìṣe ẹ̀, ọkàn ẹ̀ wà ń bẹ̀. Ìgbà tó kúrò níbi tó lọ sẹ́kọ̀ọ́, Colonel Fijuka ó tẹ̀lé lọ, Ìkárìbà ó tẹ̀lé lọ. Ìgbà yẹn lèmi mọ̀ Brigadier General Ìṣọ̀lá Williams. Wọn fún máa yẹn ní appointment lẹ́kọ̀ọ́. In the army then, language kan wà táwọn èèyàn lò: appointment is better than promotion. Àwọn military boys ti wá ní ọkàn kan máa já ìjọba gbà. Oníkálukú ló ní caucus tiwọn, Abacha náà ní caucus tiẹ̀. Ẹ̀rí kan tó ṣẹlẹ̀ ìgbà ẹlẹ́mi tí mo èmi lọ sí army headquarter lẹ́kọ̀ọ́. Ìgbà tá Abacha di chief of army staff, mo mọ̀. Ìgbà tá Abacha sì wà, ìgbà tí Absalam tó jẹ́ army secretary colonel ni, mo mọ̀. So kò sí big deal bẹ́ẹ̀. So mo mọ̀ bí àwọn army officer yẹn bọ́n ṣe ń lọ nígbà yẹn. So Babangida ò lè sọ pé òun ò mọ̀, torí ọ̀rẹ́ ni Abacha àti Babangida láti ilẹ̀ wa nu army. Tí Abacha bá ń lọ sílé, Babangida máa ń rán síyàwó ẹ̀. Tí Babangida máa bọ̀, Abacha máa ẹ̀ quote me anywhere. So I am so close to them. Kò jẹ́ big deal ẹ̀dígà tẹ̀sí. But nǹkan tó ṣẹlẹ̀, bó bá jẹ́ tó fà náà ló wọlé, wọ́n máa overthrow ẹ̀. Bó bá jẹ́ tó fà ló wọlé, wọ́n máa overthrow ẹ̀. My own credit go to Ibrahim Badamasi Babangida. Now, ó from two political party, SDP and NRC. Ó wá fi option A4 fún ibi tó bá register ló máa kú sí with option A4. Mo like party ẹ̀. Ó ní there is nothing like decamping, òun ò fẹ́ godfatherism. Ó dẹ̀ ṣe, ó dẹ̀ kọ́lé fún each party. Wọ́n lọ́fíìsì bẹ́ẹ̀. Ṣe bí àwọn olóṣèlú náà ló bá kíní yẹn jẹ́ àbáwọn kọ́ ni. Babangida wà assemble best brain in Nigeria. Ìgbà Olúkóyè Ransome Kuti wẹ̀, Alex Akínyẹlé wà bẹ̀, Falẹ̀ wà bẹ̀, gbogbo wọn dẹ̀ package kíní yẹn fún wa kó tó pé wọ́n bà kíní yẹn jẹ́. Tó bá jẹ́ pé wọ́n fi kíní yẹn two party system tí Babangida set up lẹ̀ kó wà dé ní eléyìí tó ń decamp, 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 kò ní sí mọ́. Babangida ṣe dáadáa lédè ayé, but at the same time, Babangida ní soft mind, kò dàbí àwọn ìdí àgbọn Ọbásanjọ́. Wọ́n kàn ń tì tì síbí tó fi ba gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ jẹ́ mọ́ lọ́wọ́. Ní tó ṣẹlẹ̀ ní. Yes, Babangida sọ wípé àwọn kan ló sọ pé kinní kan, Brigadier Adémúlẹ̀gùn ló wà ní Kaduna gbà ẹ̀ first òun ló máa sọ pé kọ́ lọ pé kọ́ mi Gbàdámọ́sí. Babangida ló sọ fún mi, ìwé náà ṣe fún mi ni wọ́n fi pè èmi lọ síbẹ̀ pé báwo ló ṣe ń jẹ́ Gbàdámọ́sí, ṣé Yorùbá ni ẹ́? Babangida kì í ṣe Yorùbá. Brigadier Adémúlẹ̀gùn yẹn lámà tó bá ti fẹ́ pé Babangida ni kọ́ mi Gbàdámọ́sí. Orúkọ ẹ̀ ní Badamasi Ibrahim Babangida. Ẹ̀rí kan tó ṣẹlẹ̀ níbẹ̀ sí, nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ ni àwọn èèyàn yẹ, àwọn èèyàn wa ló lọ bá Babangida kó àná ilẹ̀. Babangida ní intention láti hand over. Ó sọ fún èmi, ó ní intention láti hand over, but nítorí àwọn military boys kan tó ti ní èrò wípé ah, àwọn ni turn yìí kan, èmi ní kíní kan, bọ́ọ̀lù ó sì lọ gbé fún ọ̀rẹ́ ẹ̀. Ibi tí wàhálà ti dé nìyẹn. Ibi tí wàhálà ti dé, ibi tí wàhálà ti dé nìyẹn. Nígbà tó Ọbásanjọ́ wá wọlé, tẹ́ bá wo ìgbà náà tó Ọbásanjọ́ tó dé, bámi náà tún sọ wípé why Ọbásanjọ́? Nígbà tó sọjọ́ ìjọba Ọbásanjọ́ kọ́ wá bẹ̀, òun náà sọ pé why, torí òun náà tún ní ambition láti jẹ head of state. Jerry Useni náà tún ní Ambition láti jẹ head of state. Mo súnmọ́ àwọn military boys yẹn dáadáa ń gbà yẹn, dáadáa dáadáa ni, kì í ṣe pé wọ́n ní in tó ṣẹlẹ̀ ní àwọn ní jẹ́ Brigadier General Ayuba, àwọn yẹ àwọn Nume Ìdóngójàrò, mo mọ̀ wọ́n, àwọn Raji Rasaki, mo mọ̀ wọ́n dáadáa. Àwọn boys tí wàá kóra wọn jọ, wọ́n ti fẹ́ wọlé sí, wọ́n ti fẹ́ máa wọlé kán máa jájọba gbà, jájọba gbà. Bó bá sọjọ́ ti débẹ̀ ni ó play clever. Gbogbo àwọn military boys yẹn tó ti ṣe governor, commissioner, ó lé wọn dànù. Òun ló jẹ́ kí sanity wà Nàìjíríà báyìí. Ẹ tí nǹkan tó ṣẹlẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ ní kò sí bí tó fànà débẹ̀, wọn overthrow ẹ̀, bádìbọ́lá náà débẹ̀, wọn overthrow ẹ̀. But the question is this: nígbà tí gbogbo wọn kóra wọn jọ, ìdí tẹ̀mí ò fi lọ nìyẹn o. Although mo send àwọn èèyàn méjì síbẹ̀ o, Dr. Amechi Peter ó wà nbẹ̀, Dr. Mrs Fẹ́mi Babagbade, àwọn méjèèjì tí mo rán lọ nìyẹn. I gave them the IV, but this is my own IV. Mo refuse láti máa lọ torí pé mo mọ̀ pé àwọn kankan tí mo fẹ́ kàn sọ wọn ní sọ bẹ́ẹ̀. Ṣe bí àwọn tí wọ́n ń jà fún June 12, gbogbo wọn including Bọ́lá Ahmed Tinubu wọn àbẹ̀, ó ní àwọn gbà wípé wọ́n àná election, ó jẹ́ wọ́n bẹ̀ yàbí. Kí ló dé tí Babangida sọ pé kán bẹ àwọn Yorùbá? Kí ló dé tó sọ pé kán bẹ family Abíọ́lá tí ẹ sọ lé alẹ́ àwọn dahoro? Kí ló dé tó sọ bẹ́ẹ̀ pé ẹ̀yin èèyàn mi tẹ̀ wá bí ẹ bá mi bẹ family Abíọ́lá kan dáríjì mi, àwọn thousands tó kú lọ nítorí kínní? Kí ló dé tí Babangida sọ bẹ́ẹ̀? Ó dá ẹ jẹ́ ká gbà kó sọ bẹ́ẹ̀. Kí ló dé tí Bọ́lá Ahmed Tinubu àtàwọn June 12 propagator tó pé then who kill Baba, who kill Abíọ́lá? Kí ló dé tó wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, who kill Abíọ́lá? Kí ló pa? Kí ló ṣẹlẹ̀? That's another one. Tèmi nìyẹn, that's my own view. Kí ló dé tí wọ́n ibẹ̀ yẹn ló yẹ kó sọ pé okay, kí Tinubu sọ pé mo set up panel now, ẹ investigate matter, kí ló fà á, kí ló ẹ̀ má bàa ṣẹlẹ̀ mọ́? Kí ló dé tí kò wá sọ pé okay, ẹ jẹ́ ká ẹ̀ náà ti lọ pé Abiola ló wọlé o, president elect that never rule Nigeria, kọ́nà pé kí ní ẹ̀ síbẹ̀, at least ó ti sọ pé ó wọlé, president elect ni ẹ, ó ló wọlé, and the free election ta ní Nàìjíríà nìyẹn. Kí ló dé tó ń síbẹ̀? Kí ló dé tí wọn gbowó? Kí ló dé tí Babangida ò sọ lẹ́nu jáde wípé òun rọ àwọn gọ́ọ̀mẹ̀ntì yìí kó compensate family Abiola? Why we passing things up? Wọ́n pa ìyàwó Abiola Kudirat, wọ́n pa Abiola, wọ́n sọ lé lọ. Mo lọ sílé Abiola lẹ́kọ̀ọ́, I felt so bad. Ilé ẹ̀ dahoro ni, kọ́lá má jẹ́ kí ilé wọn dahoro. Àwọn pásítọ̀ nígbà yẹn tí wọ́n lọ sílé Abiola, tí wọ́n lọ ń gbàdúrà every Friday, mo lọ síbẹ̀ ní Alájà bí sọ fún mi. Kí ló dé táwọn pásítọ̀ yẹn náà ò jà fún báyìí? Ṣèbí wọ́n ní ọmọ Abiola ní Tinubu, kí ló tó jà fún? That is injustice we are talking about. Ṣé bó kàn ṣe máa lọ bẹ́ẹ̀, bí Babangida ṣe máa sọ̀rọ̀, mọ́tò ṣe máa sọ̀rọ̀ ni? Ok, àwọn pàrí wánu gbogbo àwọn tó kú ẹ̀yẹn kọ́. Ṣe bí ọ̀rọ̀ June 12 yìí náà ló mú káwọn Fẹ́mi Fálànà lọ sẹ́wọ̀n, tọkọ̀ tí gbogbo àwọn èèyàn mọ́lé? Ṣé bó ṣe máa lọ náà nìyẹn tàtẹ̀tẹ̀ ní compensate wọn? If I have my way, ó yẹ kí wọ́n National Assembly enact lọ pé Abiola o is the president elect o that never rule Nigeria. Kọ́ndẹ̀ mọ̀ pé kíní ni táì oyè owó ẹ̀tọ́ ẹ̀ kọ́ndẹ̀ fún àfún nígbà tó ti sọ pé ó wọlé. Kí ló kàn pé àwọn INEC official dàdẹ́kọ̀ gba ẹbí kí ló ti pọ̀ kó probe wọn náà, kó àrà fún àwọn tó wà ní díẹ̀ ká dẹ̀ mọ̀ kí wọ́n fẹ́ ṣe jù ẹ lọ. Ṣé gbogbo bẹ́ẹ̀ bó kàn ṣe máa sọ pé ẹ àwọn ọmọ ìpa Abiola ló wọlé? Apart from that, ẹ wá ń raise owó, wọ́n raise owó 20 billion. Kí ló dé Babangida òde kọ́ lọ kó 20 billion ẹ fún àwọn family tó kú? Kí ló dé? Ṣé èmi fẹ́ lọ sílé Babangida lọ máa ka ìwé ni? Wọ́n náà fẹ́ dá lẹ́bẹ̀rẹ̀ library. Ṣé àwọn tó ń tí àwọn tó ń jẹ báwọn náà tó ẹ bá àwọn June 12 náà nìyẹn? Ṣé máa kóra àwọn jọ síbẹ̀ tán kàn ń hail ẹ̀? Wọ́n hail Babangida. Why you hailing him? Why are you hailing Babangida? Ṣé wọ́n mọ iye àwọn èèyàn tó kú nígbà yẹn? I am not hailing him. Èmi sọ, I am not hailing Babangida torí pé àwọn èèyàn ti kú. Ṣèbí lórí election ni ẹni yẹn wá kú tán sí, ẹ wá jẹ́wọ́ pé ẹ̀yin lẹ àná election ẹ ṣó dà bẹ́ẹ̀? Ẹ look at the injustice tó lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn Yorùbá wà lè sọ̀rọ̀ sí pé ó dà, ta ló pa Abíọ́lá? Ta ló pa ìyàwó ẹ̀? Ta ló pa Kudirat? Àbáwọn tó pa àwọn èèyàn yẹn, tó pa àwọn èèyàn, ṣé wọ́n síbẹ̀ ni? Ìbáwọn náà ló hail ibẹ̀ Babangida lọ́jọ́ tán praise ẹ̀. Why are you praising him? Wọn ò ronú àwọn èèyàn tó kú. Injustice tó wà Nàìjíríà ni Tinubu sì wà ń bẹ̀. Ìwọ tó jà fún June 12, ìwọ ò lè kọjú sí Babangida pé who kill Abiola? Kó bá sọ bẹ́ẹ̀ lásán, àwọn èèyàn ahìlẹ̀ wọ́n á hail Tinubu pé then who kill Abiola, my friend? Àbí orí kọ́ ló yọ òun náà?
Ṣé àwọn square Babangida ìbá má pa Tinubu dànù? Wọn náà praise wọn. Ẹ gbàgbé àwọn ọmọ yẹn jáde, ẹ jẹ́ ká sọ mí náà jáde, kò sọ̀rọ̀ níbẹ̀ jáde as far as I'm concerned. Ṣé rí, corruption ti di cancer of the blood. Mi ò mẹ́ni tó lè separate cancer kúrò nínú blood. Ikú ni èrè ẹ̀. That is it. Ẹni tó bá ní cancer of the blood, bẹ́ẹ̀ ọ̀nà pè ní leukemia, mi ò mọ̀, mo wòye pé ikú ni. I may sound different. Ọlọ́run wa tí àwọn ń sìn, tí Kìrìsìtẹ́nì sìn, ó gbé ikú kalẹ̀ fún àwọn oníwà jẹgúdíjẹrá, oníwà bàjẹ́. Ó ní ikú ní èrè ẹ̀ṣẹ̀. Ọlọ́run sì dá ọ̀run àpáàdì kan fáwọn olùṣe búburú. Jésù tí èmi ń sìn sọ pé òun ò wá sí ayé láti pa òfin bàbá òun rẹ́. Gbogbo àwọn tó hùwà pálapàla nínú Bíbélì, ikú ni wọ́n fi ṣèbàjẹ́. Mo support ṣẹ̀ríà, kì í ṣe ti Muslim o. Àwọn bàbá wa, èmi bẹ́ẹ̀ nìkan, màmá mi rán mi ní kí n lọ bá àwọn wo ọbẹ̀ wọn nígbà mo wà kékeré. Mo bá ṣe ọbẹ̀, mo rò, mo bá mú ẹran bẹ̀, mo jẹ. Àwọn bàbá mi ní kó àwọn ẹ̀gbọ́n mi lọ dá ṣẹ̀ríà fún mi. Nígbà mo sùn lóru, wọ́n ya mi ní bíléèdì nídìí, wọ́n fata sí. Yorùbá ní ṣẹ̀ríà tí wọ́n ń lò láti ilẹ̀ ayé wa, ó yàtọ̀ sí ṣàríà táwọn Muslim gbé kiri o. Wọ́n bá fi wé tèmi ni, ẹni tó bá ṣòwò ìlú bálúbalú bálabàla, ó yẹ kán dá ṣẹ̀ríà fún, capital punishment. Ènìyàn kówó ìlú jẹ, ó sá lọ lóyìnbó, ó sì ń gbádùn náà just like that. Ẹ sọ di leader. Ah, nǹkan tí rọ́ọ̀dù Nàìjíríà. Ẹ wo àwọn obìnrin wa, wọn ò wọ bèrèsí, àmọ́ ẹni kan sì máa lọ bẹ́ẹ̀. Pásọ̀ ń gbórí ènìyàn ṣẹ́ṣó, ó gbórí èèyàn sí church, ẹni kan máa dá ṣẹ̀rí àfọkàndẹ̀ filẹ̀ bẹ́ẹ̀, kó dẹ̀ máa gbádùn. Àwọn bandits pààyàn, ẹ bá gbọ́ wọn sí ọlọ́pàá just like that. Mo support death sentence. Ṣẹ̀rí àtẹ̀mí gbé dání nìyẹn. Ẹni tó bá kówó ìlú jẹ, tó ṣe ìlú balùbalà, tó ìwà ìbàjẹ́ sí mọ́ lọ, kó pa ni. Kì í ṣe pa ṣẹ̀ṣẹ̀ witness ẹ̀. Nígbà ayé àwọn oyè ní ìsìtàn dáná, ṣé wọ́n fún ọ ní ṣàríà ni? Ṣé wọ́n pa wọ́n? Àwọn tó ń gbé cocaine nígbà tí wọ́n bẹ̀ sí pa wọ́n. Ṣé gbogbo nǹkan lọlẹ̀ ni? Àwọn kan kó billions jẹ, ẹ̀dẹ̀ fi wọ́n lẹ̀. Àwọn kan múyàwó oníyàwó, wọn gbà wọ́n pa, ẹ̀dẹ̀ fi wọ́n lẹ̀. Nàìjíríà ò lè lọ síwájú tí ò bá sí capital punishment. Ṣé kò sí capital punishment ní Singapore ni? Kò sí ní China? Kò sí ní Saudi? Ṣèbí wọ́n lọ Saudi? Kí ló dé táwọn leader wọn lè lọ kówó ní Saudi kan kó wá bí? Ẹ̀yin kówó tiwa níbí, ẹ̀yin kò lọ Saudi àti Dubai. Ọmọ Dubai wo ló kówó òdùn wọn níbi tó kó wá síbí? Nǹkan tí wọ́n lu leader wa lórí, àwọn leader burúkú wọn. Ẹ kówó tiwa lọ sí kinní, ẹ̀rọ alẹ́ sọ̀hún, ẹ̀ sì ní ká fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀. Wọ́n deserve death sentence. Ṣé bó kan tí Buhari ṣe lọ́jọ́ ẹ̀ nìyẹn? Ọ̀nà àbáyọ sí ìwà corruption nìyẹn. Ok, wọ́n accuse Senate presidency Akpabio. Natasha sọ wípé ó ló toast òun. It take the grace of God kéèyàn rí Natasha obìnrin yẹn kó má ṣẹ́jú sí i o. Ẹni tó ẹ̀mí Ọlọ́run bá wà nú ẹni, Joseph, ẹni tí ẹ̀mí Ọlọ́run bá wà nú ẹni, kì í ṣe àwọn èèyàn gbalagbala tó wà nú ayé yìí. Ọmọ pupa bẹ́ẹ̀ kò ní ṣẹ́jú sí ẹni. Ẹ kàn ṣe báyìí, ẹni kan kàn suspend ọmọ ẹ fẹ́ lè kú. No, ẹ wà ń bẹ̀ nígbà tó ló tòsí òun. Ẹ dẹ̀ wádìí, ẹ dẹ̀ pa náà nínú ara nígbà tí báyìí, ẹ dẹ̀ fẹ́ bò mọ́lẹ̀ ní ó ṣe bẹ́ẹ̀, ó ló tòsí òun, ẹ wà ń bẹ̀. Àbí ẹbí ẹmọ tó ń lọ láàrin ọkùnrin àtobìnrin ní ẹbí ọkùnrin àtobìnrin ní ayé, ó ló tòsí òun. Ṣé nàta àjọmọdé ni? Ẹ wá ń gbà bẹ́ẹ̀ nígbà bá ọmọ ọlọ́kùnrin tó sòun. Kí ló yẹ tẹ́ ẹ sọ fún Sunday press step down, at least ká dẹ̀ probe, ká wo nǹkan tá a máa rí ń bẹ̀. Tó bá dẹ̀ wádìí, kẹ́ẹ̀dẹ̀ parí ẹ̀ láàrin, ó wá di tí gbogbo ayé gbà. Àwọn kan take side, àwọn kan take side. Sọ̀rọ̀ nìyẹn ni. Ẹ ṣé Natasha jọmọdé? Ẹ mọ̀ iye àwọn èèyàn tó ń fẹ́ jù sí senate bẹ̀ tí Natasha ò sọ̀rọ̀ ni? Ṣé bọ́bìnrin ni? This is a reality on ground. Ṣé bọ́bìnrin ni?
Ẹ mọ̀ pé ọkùnrin kan wà tí wọ́n gbọ́dọ̀ róbìnrin pupa, wọn ò gbọ́dọ̀ róbìnrin pupa, wọ́n máa fẹ́ júmọ́ ni. Ẹ wá bẹ̀ sí ń gbógun ti lédi ẹ kó dáa. Nǹkan tó sọ Nàìjíríà di ìlú corruption ni. Ẹ wá ń lu agbára lé lórí. Ẹ kò ní gbogbo nǹkan wọ̀nyẹn, ò ní gbogbo nǹkan tó yìí sùn ni. Ṣé ọ̀rọ̀ Natasha ló yẹ káwọn Senate kan máa sọ ni, àbẹ́bí tó ń pa wá? Ẹ fi the real issue sílẹ̀, ìyà tó ń jẹ ọmọ Nàìjíríà. Ẹ ń sọ̀rọ̀ Natasha, ọ̀rọ̀ tó jẹ́ pé lè parí láàrin ilé ni. Yes, ọ̀rọ̀ Natasha àti Senate wọ́n lè parí ẹ̀ láàrin àní issue gangan, ìyà ń jẹ wá, ìyà ń jẹ wá. Ẹ rí yẹ̀rọ ìwájú ọ̀rọ̀ obìnrin Natasha àti Akpabio lẹ́ ń gbé káàkiri, lẹ́ ń gbà bí ẹni gbàgbọ́ mi. Aláàfin ò lè sọ pé kó nílé ó gbélé, ìjọba ló láṣẹ based on constitution. Wọ́n fẹ́ gbòòrò jáde nìyẹn, wọ́n dẹ̀ ní wọ́n ṣe nìyẹn. Ó ní bí Yorùbá ṣe yan ọba. Èmi máa ń sọ fún àwọn ènìyàn wípé any Christian ní ayé, any Christian ní ayé tó bá ní òun fẹ́ jọba, kó gbà pé òun kì í ṣe ti Kristi mọ́, torí Kristi sọ pé ìjọba mi kì í ṣe ti ayé. Now, àwọn Muslim rí Aláàfin yẹn pé Muslim ẹgbẹ́ wọn ni. Kí ni bàbá yìí ń wá níbí tó ń tẹ̀lé àwọn oníṣẹ̀ṣe? Ẹ má jẹ́ ká tanra wa. Oníṣẹ̀ṣe ní yan ọba nílẹ̀ Yorùbá nígbà tèmi ti dáyé tèmi mọ̀. Oníṣẹ̀ṣe, àwọn oníṣẹ̀ṣe, ó ní bí wọ́n ṣe ń yan ọba wọn o. Ṣùgbọ́n nínú Bíbélì, òróró ni wọ́n fi ń yan ọba, ṣùgbọ́n oníṣẹ̀ṣe, ewé àkòkò ni wọ́n fi ń yàn. Wọ́n á sì mú lọ sí pẹ̀bí. Ìwọ tó bá fẹ́ jọba nílẹ̀ Yorùbá, tó ń mú ẹ lọ sí pẹ̀bí tó jọba wọn, ó ti doníṣẹ̀ṣe. Ẹ má jẹ́ ká tanra wọn. Ẹnìkan sọ fún mi níjọ́ ní sí olú ọba Ghandi, ọba Ògbómọ̀ṣọ́. Mo lóníṣẹ̀ṣe ni o. Ọba Ghandi kì í ṣe Christian mọ́. He was once in the faith. Ọba Ghandi Ògbómọ̀ṣọ́, he was once in the faith. Njọ́ tó sọ pé àwọn bàbá Adébóyè kan ti sọ pé kò lọ jọba, ó ti dìrè. Máa fún ọ ní typical example kan. Ní ìlú tèmi, nílùú Gbàràkè, bàbá kan wà ń gba Adéjùmọ̀, ó ṣe mínísítà nígbà ayé Abacha. Òun ní ipò ọba kan, ọba wa dẹ̀ ti kú. For 7 to 9 years, wọ́n fi mount pressure ní bàbá yìí. Ó ní Jésù ò ní kó jọba, ó lóun ti choose láti bá Jésù jọba. Ó ló sọ pé ìjọba tòun kì í ṣe táyé. Wọ́n bá lọ mú àṣìdèkì kan, àṣìdèkì wá gbà, ìyókù di ìtàn. Àṣìdèkì kó tó kú náà sì wọ́n fọ́ ojú ẹ̀ ní ọba ìlú mi ni. Kò tí ì kú tó ti yan ọba mìíràn tí ọba lọ́la. Bàbá kan wà ní Ọ̀yọ́ níbí, mo ti gbàgbé orúkọ ẹ̀. Bàbá yìí, ó wà ní ẹgbẹ́ ògbóni kankan ní. Bàbá yìí ló ní hòtẹ́ẹ̀ kan láti dé ìlú Ọ̀yọ́. Nígbà tí wọ́n yá tó fẹ́ di bishop, gbogbo ohun tó kó, gbogbo nǹkan yẹ ẹ̀, ó sì kó sílẹ̀. Ó lóun ò ṣe mọ́, ó lóun ti di ti Jésù. Ẹ̀sìn Christianity yàtọ̀, kò ní nǹkan ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe. Ẹ̀sìn Christianity kò ní nǹkan ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe. Tí àwọn Muslim náà bá wò ó wípé kíní yìí ò dáa tí wọ́n ń jà, wọ́n right n tó wà ní àlùkùránì wọn làwọn ń jà fún. Ẹ jẹ́ kí tí wàá fún ní ìṣẹ̀sánpù kan. Kíní kan wà nínú ayé Babangida tí mo like. Nígbà tó wà ní Nàìjíríà gẹ́gẹ́ bí ààrẹ ní Àkúrẹ́ ń bẹ̀, wọ́n gbẹ́ ère Babangida, wọ́n ní kó wá ìvélé, wọ́n ṣe gbogbo ẹ̀ débẹ̀. Babangida dìde, ó dúpẹ́ lọ́wọ́ wọn. Ó ní ẹ̀sìn Islam ó tako ère, ó ní kàn wo lójú òun. Ó ní ẹ̀sìn Islam ó tako ère. Ẹ̀rí ẹ̀, wọ́n dẹ̀ wó ère yẹn. Ṣebí President Tinubu sọ pé pásọ̀ níyàwó òun ní Redeem. Èmi sọ fún President Tinubu pé ìyàwó ẹ̀ kì í ṣe pásọ̀, Adébóyè ló kàn fi ṣe honorary pastor. No, kí ló dé tí wọ́n gbẹ́ ère tí Ọ̀ọ̀nìrìṣà gbẹ́ ère ìyàwó president alààyè? Ìwé Bíbélì tiwa, Exodus sọ pé ìwọ kò gbọdọ̀ gbẹ́ ère kéré fún ara rẹ, ohun tí ń bẹ ní ọ̀run.
Ohun tó ń bẹ ní ilẹ̀, ohun tí ń bẹ ní ayé. Kí ló wá lọ gbé ère fún màmá yẹn? What for? Ẹ bá fẹ́ honour ẹ̀ pẹ̀lú oyè, ṣó burú ni? Nǹkan táwọn Muslim yẹn ń jà fún nìyẹn. N tó yẹ káwọn Adébóyè jà fún ni pé ẹ wú ère, ẹ honour màmá yìí, first lady ni, kò sí kan tó bá dín bẹ́ẹ̀. Ẹ fẹ́ honour ẹ̀, ẹ honour ẹ̀ pẹ̀lú oyè, ẹ lè ṣayẹyẹ fún. Kí ló ń gbé ère fún? Ẹ wo orú ère tó ń gbé sísọ tí wọ́n ń pè ní Jésù yẹ, èmi hate ẹ̀, kì í ṣe Jésù nìyẹn. Ẹ wo kí ni fẹ́sítà kí ni kẹ́rẹ́ èdè dáadáa tó ń gbé sèkó, àwọn white cap tó ń gbé sèkó yẹ, ère ní ẹ̀ṣẹ̀ ní. Nǹkan táwọn Muslim yẹn ń jà fún, èmi support wọn. Kí ni Muslim ọba, kí ló wá ní gbòòrò? Kí ló wá lọ sí lady? But ó ti dára wọn. Nǹkan bá fẹ́ fún o gbọ́dọ̀ ṣe bóun ló wá ọba. Yorùbá ní ọ̀nà tán fi ń yan ọba o. Àwọn oníṣẹ̀ṣe ní yan ọba nílẹ̀ Yorùbá. Wọ́n gbé Ifá kalẹ̀, Ifá ló yan ọba nílẹ̀ Yorùbá. Àwa mọ̀ bẹ́ẹ̀, Ifá ló yan ọba. Ìwọ náà tí Ifá bá ti yàn, ó di dandan kó ṣe ohun tí Ifá bá ṣe. So tí ọba Àwádé náà bá ṣe ohun tí Ifá ṣe, kí Muslim dákẹ́ kan filẹ̀ síbẹ̀ ni ìdájọ́ dọ̀run. Sharia tó ń gbé kalẹ̀ lẹ́kìtì State ló ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ mi, táwọn kan kóra wọn jọ. Nínú constitution, Sharia wà ń bẹ̀ o, Sharia wà ń bẹ̀ o several times o, but wọ́n impose ẹ̀. Nílẹ̀ Haúsá dé federal capital dé Ìlọrin, wọ́n ṣe Sharia, wọ́n practice Sharia. Ẹ get it now? But nílẹ̀ Yorùbá, customary court làwọn ń lò níbí. Wọ́n kọ́ra wọn jọ, customary court ni àwọn ń lò níbí. Nígbà tó dẹ̀ wá lọ sékìtì, bẹ́ẹ̀ mi ṣe rò ó ní ìyà ń jẹ wá lẹ́kìtì. The least backward state nílẹ̀ Yorùbá ní Èkìtì wa tẹ́lẹ̀ yẹ. The least backward state ní Èkìtì. Kí ló dé tí àwọn bàbá wa yẹ tí wọn ò wá kóra jọ pé báwo la ṣe develop Èkìtì? Then ọ̀rọ̀ ẹ̀sìn lélẹ́yìí is a complex issue. Ó wà nínú àlùkùránì, Sharia. Kò sẹ́ni tó lè gbà kúrò lọ́wọ́ Muslim láyé láyé, kò sí ẹni tó lè gbà. Constitution ti fi àyè lẹ̀ pé àwọn tó bá fẹ́ practice Sharia, kí wọ́n practice ẹ̀. Ẹni bí tí problem yẹn wà, constitution yìí náà ni. Ẹni tó bá sọ pé kí Muslim yọ Sharia kúrò nínú ẹ̀sìn, irọ́ ló pa, kì í ṣe Muslim. Wọn ò ní gbà. Tá bá fẹ́ ṣe nílẹ̀ Yorùbá, ó ṣàní bá a ṣe ń bára wa gbé tẹ́lẹ̀, oníṣẹ̀ṣe, Christian àti Muslim. Àwọn bàbá ìyá wa múra pé kì í ṣe lè tán gba gbẹgbẹ mu tán gbọ́ sórí social media. Ṣé social media máa bẹ́ẹ̀lì wọn? Ó máa ní ká má ṣe Ṣàríà, kò lè sọ ariwo asán ni. Àwọn bàbá yẹn ní ó kóra jọ. Ẹ̀yin bàbá, àwọn bàbá wa ó ní bá a ṣe ń gbé tí ò sí jà, tí ò sí báyìí, tí ò sí kankan. Wọn á wá sọ̀rọ̀, mo believe wọn á yanjú ẹ̀. But tó wá ń hit the politics tẹ́sí ẹ, àwọn onígbà Ṣàríà, ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ bẹ́ẹ̀ kí wọ́n ò ní gbà? Ṣé wọ́n máa gbà? Muslim dẹ̀ máa kóra wọn jọ, àwọn náà dẹ̀ ti lé pé àwọn máa ṣe Ṣàríà, kò sẹ́ni tó lè gbà lọ́wọ́ wọn. Ṣùgbọ́n amicably, àwọn bàbá bàbá wa a lè jókòó kí wọ́n parí ẹ̀. Ó ṣàní bí Muslim, Christian, oníṣẹ̀ṣe àti ń gbé bọ̀. Èmi lèmi wà ń bí ilé mẹ́ta ni mo ti jáde. Bàbá tó bí bàbá mi, àwọn ní ìmáàmù àgbà àkọ́kọ́ nílùú Ìgbàrà Òkè. Bàbá tó bí bàbá mi, bàbá tó bí bàbá mi, Àdàmú lórúkọ wọn. Àwọn ní ìmáàmù àgbà àkọ́kọ́ nílùú Ìgbàrà Òkè. Màmá tèmi ó jẹ́ Christian, bàbá tèmi ó jẹ́ Muslim. Ẹni pàṣẹ ṣe ìyá tó wá bí bàbá mi, oníṣẹ̀ṣe pánpán ni. Yèyé agbọmọlà ni wọ́n pè tí date kó tó di pé ìyá yẹn kú. Ẹni bí ẹ̀ta àti wá àwọn dẹ̀ wá gbé, wọ́n dẹ̀ ń gbé papọ̀, kò sí ìjà. So tẹ́ bá sọ pé ilé Muslim ti jáde, you are on the right way. Tẹ́ bá sọ pé ilé oníṣẹ̀ṣe ni, you are on the right way. Àbí wíṣẹ́ máa sọ pé mo jẹ́ Christian sí kí n pa ìwé ìtàndà, kí ní bàbá bàbá mi kì í ṣe Muslim, bàbá mi kì í ṣe Muslim, kí ní ìyá bàbá mi kì í ṣe oníṣẹ̀ṣe, ṣó ṣe ṣe ni? Àbí kí wọ́n yọ àdá tì wọ́n, kí n pa wọ́n? It's not possible. But ó ní bí àwọn náà ṣe ń ṣe tí ìkan ò dí kan dé, ìkan ò dí kan lọ́wọ́ nílẹ̀ Yorùbá láti ilẹ̀ ayé wa. Yorùbá yìí jàjà ẹ̀sìn. Èmi kàn rọ̀ wọ́n pé àwọn àgbààgbà Yorùbá kan dá sí ọ̀rọ̀ yìí, ká jókòó kí wọ́n sọ, kán dẹ̀ stop àwọn ọmọ wa tó ń bọ́ sórí social media lọ́kàn sọ̀sọ̀kúsọ tí wọ́n mọ nǹkan sọ. Àwọn onígbà ṣé ó stop wọn ni? Kò lè stop wọn.
Àlàáfíà gbọ́dọ̀ jọba nílẹ̀ Yorùbá. Tèmi ni ọ̀rọ̀ ṣẹ̀ríà ni. Gúrú ti bá èmi pẹ̀lú ẹ̀ jáde. Ẹ wo prophecy nígbà tí mo gbé jáde nígbà yẹn Ládọjà, pé Ládọjà can't survive Adédìbú, pé Adédìbú ló máa rẹ́yìn ẹ̀. Ó súnmọ́ Adédìbú ńgbà, ó súnmọ́ Ládọjà ńgbà yẹn. Ó ní Adédìbú ló gbówó fún mi tí mo sọ prophecy. Mo ní ṣé mo dókè àdé rí? Kó lọ wádìí ṣé mo dókè àdé rí. Ìgbà tójú ẹ̀ wálẹ̀ torí pé Ládọjà ọ̀lọ́sẹ̀kọ́tà ojú ẹ̀ wálẹ̀ ni. Ìsọkúsọ ni Gúrú ń sọ láti sọ pé Primate Ayọ̀délé Elijah kì í ṣe pastor, kì í ṣe prophet. Ìsọkúsọ gbà ni. Ṣèbí eléyìí náà ló sọ fún yẹbi Gúrú ló sọ pé òun àti alálẹ̀ Ìbàdàn máa ń jẹ mú láì mọ iye alálẹ̀, àmọ́ iye alálẹ̀ ó wà níwèé yẹn. Let me put the record straight. Mo mọ àwọn tó síwájú mi, èmi sì gba òwe àgbàgbọ́ wọn lọ́mọdé kì í kó lásọ títí kó lákìsà bí àgbà. Tí a bá sọ̀rọ̀ face of prophecy ní Nàìjíríà, lẹ́yìn Ọlábáyọ̀, Ayọ̀délé ló kàn. Tí a bá ń sọ̀rọ̀ face of prophecy ní orílẹ̀-èdè Nàìjíríà wa lónìí, lẹ́yìn Primate Ọlábáyọ̀, bàbá ti dàgbà, Ayọ̀délé ló kàn. Àwọn méjèèjì yẹn operate ní ọ́fíìsì prophet. Lẹ́yìn ìgbà yẹn, a tún lè mú Tíbẹ̀tàn. Lẹ́yìn ìgbà yẹn ló tún kan lúwa ọmọláwa jẹ́ sí wọn. Èmi kì í gba ògo níbi tí ògo ò tọ́ sí mi. Èmi wá lọ lágún tó dúró síbí, Ayọ̀délé bàbá ọ̀gá ló jẹ́ Fèmí. Wòlíì ní Ayọ̀délé, irrespective of any misgiving. Tó bá sọ pé Ayọ̀délé predict nígbà kan, prophecy yẹn ò come to pass, irọ́ ló wà bẹ́ẹ̀. Ṣé èmi náà kì í predict yóò kì í come to pass ni? Ṣé kì í come, ṣé kì í díbẹ̀ ni? Ìdí rẹ̀, wòlíì lè predict nígbà mìíràn, máa dẹ̀ buttress ẹ̀ from the scripture, kí ẹni yẹn lọ gbàdúrà, kọ́lọ́n dẹ̀ ṣàtúnṣe. Ṣé wàá túmọ̀ wípé ẹni ò mọ tó sọ ni? Isaiah in the Bible, ó lọ bá Ẹ̀sìkáyà, ó ní palẹ̀ ilé ẹ̀ mọ́ báyìí lolúwa ni ó kú. Ó dẹ̀ padà. Ẹ̀sìkáyà dẹ̀ yí padà sójú ògùn náà. Olúwa ló tì mí sí rere, wo bí mo ṣe ní níwájú ẹ níwà pípé jọ. Ó sunkún, kò tí ì jáde. Ọlọ́run dẹ̀ fi 15 years ó fi kan ọjọ́ ẹ̀. Ṣé wàá túmọ̀ pé àsọtẹ́lẹ̀ ò wá sí ìmúṣẹ ni? Ayọ̀délé bá predict, á sọ fún ọ pé òun tẹ́ ẹ ṣe ni. Tẹ́mi náà bá predict, màá sọ fún ọ pé òun tẹ́ ẹ ṣe ni. Kẹ́ pray. Àdé máa fa Ayọ̀délé wí àwọn wòlíì rádàdà tó wà Nàìjíríà yẹn. Jómijòkè wòlíì ló kún Nàìjíríà lẹ́nìí. Jómijòkè ni o. Èmi mọ àwọn wòlíì Nàìjíríà, èmi mọ àwọn wòlíì Nàìjíríà. Èmi ò dẹ̀ fira mi wá àwọn bàbá yẹn. Àwọn bàbá yẹn wà ahead of me, ọmọ lèmi jẹ́ fún wọn o. But nínú àwọn alásọtẹ́lẹ̀ ní Nàìjíríà táwọn bàbá wọn yìí mọ̀, ìwọ ni Ọlábáyọ̀ o, ìwọ ni Tíbẹ̀tán o, ìwọ Láyọ̀délé o, wọ́n mọ̀ pé mo jẹ́ ọ̀kan gẹ́gẹ́ bí ọmọ fún wọn. Ẹni bá sọ̀sọ́ kó sọ̀sọ́ Ayọ̀délé kò mọ̀ tó ń sọ ni. Tẹ́ bá wo ìgbà kan rí, Professor Ayọ̀délé àti tèmi tí people máa ń gbé papọ̀, ẹ̀ẹ́rò bí a jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Ìgbà tí bàbá yẹn tó predict nígbà tí the same day ni wọ́n gbé jáde pé Yar'Adua máa kú, èmi náà gbé jáde, wọ́n gbé wa papọ̀ ní Yar'Adua dẹ̀ kú. Many prophecy bẹ́ẹ̀ lájọ wà. Ó dà wà so generous, aláàánú ni wọn ò kàn mọ́ yìí Ayọ̀délé ni. Tá bá sọ pé the true prophet of God in 21 century, Ayọ̀délé jẹ́ kan nù wọn. Mo ń ṣèwé yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, the true prophet of God in 21 century, Ayọ̀délé wà ń bẹ̀, Ọlábáyọ̀ wà ń bẹ̀. Ọ̀rọ̀ àwa lè fi Tíbẹ̀tán wé Ayọ̀délé torí bàbá yẹn máa ń sọ̀rọ̀ gbà ó, kò sẹ́ni tí ì sọ̀rọ̀ sí, kò sẹ́ni tí ì bú. Tíbẹ̀tán máa ń sọ̀rọ̀ bá. We came from the same state. Tíbẹ̀tán wá láti Ondo State, Ayọ̀délé wá láti Ìkẹrẹ́ Èkìtì, èmi wá láti Èkìtì. Àwa mẹ́tẹ̀ẹ̀ta ibì kan láti wá. Bàbá ni wọ́n jẹ́ o, bọ̀tún tí ò jẹ́ ń gba ti Tíbẹ̀tán nìyẹn. Tíbẹ̀tán is a prophet of God. Gbà tó wà ń ṣẹlẹ̀ náà wà ń ṣẹlẹ̀ bẹ̀tẹ̀ bàbá yẹn ṣe ń sọ̀rọ̀ tó ń lálé èèyàn tá a sọ̀rọ̀ gbà yẹ kò. Ayọ̀délé wà more polish ju Tíbẹ̀tán lọ, but bàbá ni wọ́n, wòlíì Ọlọ́run ni wọ́n. Office of the prophet làwọn méjèèjì ti ń sọ̀rọ̀.
Bó ṣe jẹ́ ni, ẹ má fi wé da wọn. Ọ̀rẹ́ mi ni Trump, confam. Spiritual adviser ẹ̀ ni mo jẹ́, confam, confam. Donald J. Trump, President of America, ọ̀rẹ́ mi ni. Tẹ́ bá wo prophecy mi 2024, kán lọ wo City People ló gbé. Mo ní Donald Trump ló máa wọlé. Ìgbà tó di May, mo send DHS àwọn ọmọ wa tó wà lọ́hùn. Ẹni pé nígbà yẹn wọ́n ṣáà ń fà síbí, fà síbí, fà síbí, fà síbí, fà síbí, fà síbí, fà síbí. Lẹ́tà tí mo send nígbà yẹn ni 9th May. DHL tí mo fi gbére, kọ́ má bàa sọ pé irọ́ ni. DHL tí mo gbé ni mo dẹ̀ title ẹ̀ "Congratulatory message in advance", "Congratulatory message in advance". Mo dẹ̀ post ẹ̀ ní 9th May 2024. Òun rèé lẹ́tà ẹ̀ ní. Ìgbà tí wọ́n tún yàn níbẹ̀ tó kú ọjọ́ 5 tó tún ṣe election yẹn, I wrote another letter, "Advance congratulatory message as the 47th president of the United States of America". Òun rèé, mo tún fẹ́ lè gbé. Ẹ tó bá fẹ́ lọ wò kọ́ lọ wò. DHL mo fi gbé. Ìgbà tí mo pa eléyìí, ó pè mí lóru, the first one. Mo ní kó lọ set up àwọn prayer warrior ló máa wọlé. Mo ní thank you, thank you. Tẹ bá wo nígbà yẹn, ó lọ set up àwọn pastors tí wọ́n bẹ̀ sí ń pray fún lọ. Mo send ẹ̀ sílé ẹ̀ ṣe pé kò sí rọ́ńbẹ́ sòdí pé àwọn Nàìjíríà máa ń parọ́ pé kíní kan galagala. Èmi ò sínú àwọn pastors Nàìjíríà, èmi ò sínú wòlíì tí ń parọ́ nítorí fame. I am not looking for fame that will lead me to shame. Ó ní now, kì í ṣe prophecy mi ló gbé wọlé. Majority of Nigerian pastors ni wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé kíní kan ló máa wọlé, ẹ Kamala Harris ìkòkò ló máa wọlé. Kíní Kamala Harris fẹ́ fi wọlé o? Ẹni tó support lesbian, ẹni tó support abortion, ẹni tó support homosexual, ṣé lè fẹ́ wọlé? Kí ló fẹ́ fi wọlé o? I don't just know. Gbogbo wọn làwọn èèyàn bẹ̀ sí ṣe ń gbà ẹ, but ìyá onítùmọ̀, kì í ṣe prophecy mi ló gbé wọlé. Gbogbo nǹkan tiẹ̀ ti Ọlọ́run tẹ́bá nígbà yẹn làwọn pásọ̀ làwọn èèyàn wá bẹ̀ sí gbé jáde náà, wọ́n sọ oríṣiríṣi, wọ́n bẹ̀ sí sọ̀rọ̀ sí àwọn pépà ìtàn bẹ̀ sí Kamala Harris ni wọ́n rí, Kamala Harris ni wọ́n rí, Kamala Harris ni wọ́n rí. Ṣẹ́ni tó ẹni tí ọ̀tá Ọlọ́run ni wọ́n rí ẹ́. Nígbà tí pépà máa jáde, wọ́n ní 2024 US presidential election, how Prophet Wale Olagunju spear Nigerian Christian shares. Ònlélẹ̀. Now, ẹ jẹ́ ká wá lọ síbi tá à ń lọ. Èmi máa write Donald J. Trump on one area. Èmi náà ń wo gbogbo bó ṣe ń ṣe níbẹ̀. Anti people's program tó bá gbé kalẹ̀, èmi ó arise, èmi ó sọ fún pé spare the innocent ones. N tí máa kọ sí lẹ́tà ni irú àwọn tó ń deport èèyàn, ṣebí èèyàn mi náà làwọn ọmọ Nàìjíríà. Iṣẹ́ tó bá deport wọn tí kí lọ́mọ Nàìjíríà fẹ́ jẹ, ṣé ká máa jalè ni? Bẹ́ẹ̀ mi náà bá sọ̀rọ̀ pé àwọn tó bá ní criminal record, tó bá yẹ pé àwọn tó kàn lọ síbẹ̀ ni tí wọn ò ní criminal record, kó jọ ọ́ o, kó fà wọ́n yẹn lẹ̀. N tẹ́ máa kọ sí lẹ́tà sí ni tẹ́mi dẹ̀ mọ̀ wípé ó máa ṣe. Èmi mọ̀ wípé bólúwa ti bẹ, Donald Trump máa ṣe, ó máa ṣe, confam ni mo sọ, ó máa ṣe. Tó bá lọ lé àwọn tí ò ṣe tó kàn jẹ́ pé wọ́n lọ bẹ̀, ṣebí tìlú wa bá daṣẹ́, ọmọ Nàìjíríà máa jáde ni, ṣó máa jáde? So èmi máa write wọn, but èmi wo gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ kí n má kàn kùgùrà kó lè má lọ di oníyẹ̀yẹ̀. Èmi máa write wọn very very soon, kó ń ṣe kó jọ o, ó dẹ̀ máa listen. Tó bá lè mú kí n sọ fún pé kó lọ káwọn pásọ̀ jẹ, kó gbàdúrà pé òun ló máa di ààrẹ, tó dẹ̀ yẹ pé èmi jẹ́ ìkan nínú àwọn prophet ní àgbáyé tó send the first congratulatory letter sí èmi ni. Ìyẹn ló wonder pé you sure of this letter? Mo ní yes.
4 days to the kìíní, mo ti send another letter, gbogbo ẹ̀ ló wà bẹ́ẹ̀. So a máa ṣe kó jọ ṣé àmì pẹ́ bẹ́ẹ̀ ni àwọn tí ò ní criminal record kò fi wọ́n lẹ̀. Gbogbo ẹ̀ lè ta bá dẹ̀ rí pé ó lè affect àwọn ará ìlú ẹ̀, á lè advice ẹ̀ bọ́n ṣe ń ṣe kan, which I will do very soon. Owó DHL ti lọ sí, I think, 100 or 120,000. Ìgbà tí mo gbélé, I think it's about less than 50,000 years, but máa ṣe, máa ṣe, ó dẹ̀ máa dáhùn torí kan náà àwọn adviser ni mo jẹ́. Confam ni tọ́lá sọ fún ta ló sọ fẹ́ Wálé Ọlágúnjú, confam ni. I have everything, I have his phone number, I have address àti tilé àti State House mo ní. But mi kì í ṣe pé kí n lọ máa sọ bẹ́ẹ̀ kí wọ́n máa gbé káàkiri pé I am a friend of Donald Trump. Èmi ò ṣe bẹ́ẹ̀ o. Ìlú tèmi ní kó dáa ni o, ṣe bẹ́ẹ̀. Tí Nàìjíríà bá dáa, ṣáwọn ọmọ wa máa dá kẹ́ni? Ẹ wo bọ́n ṣe humiliate ọmọ Nàìjíríà. Ṣé tí ìlú wa bá dáa, Ọlọ́run bless Nàìjíríà better than America, better than United Kingdom. But àwọn olórí gbígbẹ leader wa wọ̀nyí ni, let me tell you this, gbogbo àwọn leader wa kóra wa jọ nígbà Babangida. Ṣé wọ́n ṣe kóra wọn jọ kí wọ́n debate bí Nàìjíríà ṣe máa da? Ìdí tí mi ò fi lọ bẹ̀ nítorí pé mo mọ̀ pé wọ́n ní sọ̀rọ̀ nípa Nàìjíríà. Ẹ̀ ń donate òbítíbitì owó. Kí ló dé tó ń sọ̀rọ̀ bí Nàìjíríà ṣe máa da? Ṣé àwọn tó dúró síbẹ̀ yẹn tán níwà lọ́jọ́ yẹn, ṣé wọ́n lè kó wọn jọ kán sọ pé ẹja kí Nàìjíríà kan gbọ́? Ṣé wọ́n lè sọ? That's why we have myopic leaders tí wọn ò ronú wípé kí Nàìjíríà bó ṣe máa da, káyé sákàkiri kan yẹ fi àjọmọ wa. Libya bí wọ́n deport ọmọ Nàìjíríà, Kútọ́nù Ghana wọ́n deport ọmọ Nàìjíríà, South Africa wọ́n deport ọmọ Nàìjíríà. Kò sí nǹkan kan tó move ní Nàìjíríà mọ́. Sọ́sibítù dání ẹ wá ní Tinubu wà bẹ́ẹ̀ ní wọ́n lálẹ́ ẹ̀. Wọ́n ní wọ́n pè ní terrible, more than terrible leader. Tinubu is a terrible leader, is a terrible leader. Wọ́n ò bú ẹ̀, kì í ṣe pé wọ́n ń bú, wọ́n fi ẹ̀hónú hàn kó lè ṣe nǹkan tó dáa ni. You get the message? Wọ́n ò bú, wọ́n ní terrible leader. Ṣé ìbú nìyẹn ni? Wọ́n ṣèpè fún ni? Ṣebí kó lè ṣe ẹ̀hónú ni? Ẹ̀ẹ́dì tó ọmọ kékeré tẹ́bí bá pa gbàdúrà ebi parí á ṣàhalẹ̀, àbí ọmọ náà máa jájú mọ́ bá ohun táwọn ọmọ Nàìjíríà ṣe fún ẹ kó lè ṣe dáadáa ni. Ebi bìlípà ọmọ Nàìjíríà láìkì Tinubu, àwọn sycophant tó yíká ló kàn ń ṣe gàlagàlà níbẹ̀. Tí Nàìjíríà bá da, ẹ wo léyìí, ẹ wo lédìí nsìn, ibà ló ní tọ́ngù lábẹ́rẹ́ o. Ẹ wò díẹ̀, ibà ló ní tọ́ngù lábẹ́rẹ́ tí díẹ̀ rí báyìí o. Ó bí ọmọ kan, ọkọ gbọ́mọ, ó sá lọ. Ta ló fẹ́ fẹ́ lè? Àìmọye ọdún la fi ń tìtì díẹ̀ tí díẹ̀ yọ inú kan tó lọ sọ operation fún ọmọ kan ló bí. Ta ló fẹ́ fẹ́ lè báyìí? Ẹ̀rí pẹ́sẹ̀ fe ṣẹ́rí díẹ̀, less than 40 years. Tílu abada ṣáà bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ rí díẹ̀, ẹ bá yà dáadáa, ṣe bẹ́ẹ̀ rí díẹ̀. Wọ́n bá yọ ọmọ agency as operation àti gbogbo kan. Ẹ bá fi síbẹ̀ kọ́ ọmọ Nàìjíríà ràn wá lọ́wọ́, ká tẹ̀ rent self contained fún kán sí provision kìíní, kán dẹ̀ ṣe POS fún kó máa tajà. Ebi ń pa ọmọ yẹn. Ọmọ yẹn at the age of 3, ọmọ tẹ́ ń wò yìí, ó wá church wa ni o. Ní ìyá ẹ̀ kú, bàbá ẹ̀ dẹ̀ ń gbé, ó dẹ̀ tọ́tọ́tọ́tọ́. After 7 years ní bàbá ẹ̀ tó fẹ́ mi. Bàbá ẹ̀ náà kú, bàbá ẹ̀ kó tó kú ló fà lé mi lọ́wọ́, ló di ọmọ mi. Ọmọ yẹn láti tọ́jú látọjọ́ yìí. Owó tá a fi rògbò tó dípa lọ sí operation was ₦3,500 for 1.5 years. Mo fi fún ọmọ yẹn lówó bẹ́ẹ̀ tó ń jẹ tó mu. Ṣe bóun rèé tí Nàìjíríà bá da, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ni àwọn ọmọ Nàìjíríà ń kú. Ẹ ọmọ Nàìjíríà, mo bẹ̀ yín, ẹ ràn wá lọ́wọ́ o, kọ́mọ ẹ kó jọ ká tẹ̀sẹ̀ tó ẹ̀ dáhùn. Ṣe bẹ́ẹ̀ ní díẹ̀, ta ló fẹ́ fẹ́ eléyìí? Ẹnìkan sọ́jọ́ ni pé kó lọ, bóyá kó lọ ọkọ̀, kó lọ jẹ́ ọkọ̀ tó lẹ́sẹ̀ ẹsẹ̀ òdélẹ̀ bẹ́ẹ̀ ni alábùkún ní fáwọn tí ń ṣàánú àánú ibi tí mo ti ṣe fún ọmọ yẹn látọjọ́ iná ni káwọn náà ràn wá lọ́wọ́, kátẹ̀rẹ̀ ó ká gba self contained fún, kó wà ń bẹ̀, kó máa ta provision, kó dẹ̀ gbé kíní PS yẹ, kó ra máa gbowó ń bẹ̀, kó lè ṣiṣẹ́ kankan, kò lè dúró títí tí tó bá jókòó bá máa na ẹsẹ̀ ni. That is situation in the country. Kọ́ńjọ kan ràn wá lọ́wọ́. Nọ́mbà mi 08023263603. Òun náà ni WhatsApp nọ́mbà mi o, 08023263603. Ẹ bá mi ràn ọmọ yìí lọ́wọ́, ẹ̀jọ́ ó nídìí ìrànlọ́wọ́ yín báyìí. Concept ẹ̀ down. Ẹ tó bá fẹ́ wá wò lọ́dọ̀ mi, kó wá sí sọ́sẹ́ àárì